O.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ ètò wa. Ètò yín, ètò wa náà ni ètò Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ láti kàn ní iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana lápá bí. Ẹ rí, èní ní weekend, weekend tó dẹ̀ jẹ́ ètò kan la fẹ́ fi mú wá sétí gbọ̀yìn. Ẹwẹ́ tó kọrin ìpolówó prógráàmù wa yìí, ẹ jẹ́ kí n tó play fún yín náà. Ẹ ti máa ń gbọ́ orin tipẹ́, ṣùgbọ́n àǹfààní kan bẹ tá a fẹ́ fi ta. Ẹ jẹ́ n tó ní ẹ jẹ́ n tó play fún yín orin tá a fi ń ṣe prógráàmù yìí. Ẹ ń tó kọ́ gangan gangan gangan, ẹ ti gbọ́, ẹ gbọ́ orin yẹn o, ẹ gbọ́ o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣọjọ́ bí ẹ̀yin, àǹtí Àwẹ̀ní Oníwákà òun lórúkọ wọn. Orí ọ̀fẹ́ ti sílẹ̀ báyìí. Àǹtí Àwẹ̀ní Oníwákà rán mi sí yín. Wọ́n ní àwọn ní aṣọ orin tẹ́ ń gbọ́ yìí fún gbogbo ẹ̀yin fáǹsì wa tó jẹ́ pé bóyá ẹ fẹ́ ṣe birthday, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kán fi wákà kọrin fún yín báyìí, irú bọ́n ṣe ṣe orin program wa ìbọn ṣe ṣe gangan, tẹ́ ẹ fẹ́ kán ṣe bẹ́ẹ̀ fún yín, bóyá fún ọjọ́ ìbí tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ kàǹtí Àwẹ̀ní Oníwákà kán kọ orin báyìí, kán fi bá yín kọrin ọjọ́ ìbí, ìyẹn birthday song, bóyá orin ọjọ́ ìbí fọ́kọ yín àbí fún ẹ̀yin àbí fọ́rẹ́ àbí fún anybody, tẹ́ ẹ fẹ́ kán bá yín kọ báyìí gangan gangan, ìyẹn ẹn tó kọrin program wa tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí.
Oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà.
Tẹ́ ẹ bá fẹ́ kán bá yín kọrin ọjọ́ ìbí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí tó tún máa dùn jù báyìí lọ, ẹ kàn sí wa. Àǹtí Àwẹ̀ní Oníwákà, àwọn ni wọ́n rán mi sí yín pé kí n sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí o, bóyá ẹ fẹ́ ṣe irú orin báyìí tó jẹ́ orin ọjọ́ ìbí fúnra yín, fọ́kọ yín, fọ́mọ, fún ìyá, fún bàbá, fún ọ̀rẹ́ mi náà tí ì bá sọ̀rí ọ̀dàlẹ̀ náà, àwọn ọ̀rẹ́ yín, ẹ lè ṣe fún wọn náà. Wọ́n ní ká sọ fún yín pé ẹ kàn sí wa láti jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ irú ẹ̀, kán máa bá yín ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Tó TJ, àkú àná.
Àná ni o.
Àná lọ́ọ́ kè ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn béèrè yín lálẹ́ àná, wọ́n ní kábọ̀ kí Mr TJ o.
Àwa náà kí
Mo á ní tẹ́yìn náà bá ṣe dé lónìí, bọ́lẹ̀ máa kí ẹ fúnra ara yín. Tó ẹ kí gbogbo ara ilé kan lè mọ̀ pa tó ti dé sórí ètò.
Mo kí gbogbo ara ilé o, a kú ètò. Ojú tẹ́ fi ń wò wá, agbára Ọlọ́run, ojú náà ò ní fọ́ o.
Àmín o.
Etí tẹ́ sì fi ń gbọ́ wá bákan náà, lágbára Ọlọ́run, láṣẹ Elédùà, etí náà ò ní di.
Etí ò ní di. Tójú ọ̀bà fọ́, kétí ọmọ di.
Mo ní Kétí ó má di.
Ok.
So àlàáfíà yín náà ò ní mẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Olórí àdúrà ni. Ẹ̀ ń gbádùn yín, mò ń gbádùn yín.
Ojú pọ̀nà tí gbogbo wa sì ń tọ́nà tá a ti ń rí jíjẹ mímu ò ní dí lágbára Ọlọ́run.
Olórí àdúrà nìyẹn wà mí o, torí kálukú ló mọ ojú ọ̀nà tó ń tọ̀.
Bẹ́ẹ̀ ni, tó fi ń rí jíjẹ mímu kò ní dí lágbára Ọlọ́run.
Àmín.
Èmi náà wá ń kí yín padà o.
TJ ń kí yín o. Ẹ ṣé gan-an ni o.
Bí wọ́n ṣe kí yín lánàá.
Èmi náà kí wọn padà pé wọ́n ṣe Wọ́n ṣe gan-an ni o.
Ẹ̀yin náà ń dá padà. Gbogbo àwọn ẹbí aláyọ̀ wọ́n náà kí yín káàbọ̀. Wọ́n ní gbádùn yín lórí ètò lánàá.
Wọ́n ṣe gan-an ni o.
Ìpèsè àwọn ń kí yín káàbọ̀ pé ẹ káàbọ̀ sínú ẹbí aláyọ̀, ẹbí alálùbáríkà.
Wọ́n ṣe gan-an ni o. Wọ́n ṣe gan-an ni o.
Tó ẹ kí wọn kọ́lẹ̀ mọ̀pá ti dé sórí ètò lẹ́kùnrẹ́rẹ́.
A káàbọ̀ sí orí ètò. Èmi, orúkọ tèmi ni Tajudeen alias TJ tí gbogbo yín mọ̀.
Bí ẹni mo wó.
Bẹ́ẹ̀ ni mo wó.
Torí kò sẹ́ni tí ò lówó mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí béèyàn ṣe lè máa bínú tó èyí bá owó bínú.
Èyí ó dòwó mọ̀, kódà ọmọ ọdún 2, ọmọ ọdún 3 gan ti ń dówó mọ̀ sí.
A ti mọ̀ pé owó náà ń pelé yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ara ilé, bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ọ̀rọ̀ kan bẹ tá a fẹ́ sọ, ọ̀nà méjì ló pín sí. Alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá Nàìjíríà. Kì í ṣọ̀gá ọlọ́pàá yanyan o, ó ti ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ ni, ó dẹ̀ ti fìgbà kan ṣe commissioner of police rí. Ẹ̀yin aráalé, afẹ́kẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí. Ìròyìn náà jáde lánàá. Bá a ṣe gbọ́ ìròyìn náà, ó jẹ́ nǹkan tí ó kọni lóminú nígbà tá a gbọ́ lánàá. Nìròyìn bá sáré jáde, ló bá ní àwọn ajínigbé, wọ́n ní wọ́n mọ̀ jí ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ kan rí, tó tún ti fìgbà kan jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó. Ìròyìn ni wọ́n jí ìyàwó AIG Hakeem Odumosu. Hakeem Odumosu tá à ń sọ yìí ti fi ìgbà kan jẹ́ kọmíṣánná àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó rí. Wọ́n bá ní wọ́n jíyàwó ẹ̀ gbé lánàá ní ìpínlẹ̀ Ògùn. Ah ah. So wọ́n tún lè jíyàwó ọ̀gá ọlọ́pàá náà gbé. Ó ti kódà wọ́n ti promote ẹ̀kún commissioner, ó ti gba ránkì AIG, Assistant Inspector General Hakeem Odumosu. Wọ́n ní wọ́n jíyàwó ọ̀gá ọlọ́pàá náà gbé o. Ìgbà tí ròyìn wá jáde, ọ̀rọ̀ pọ̀ gan tí ẹ kọ sí abẹ́ rẹ̀. Ẹ mọ̀ dé o.
Mò ń dè.
Àkọ́kọ́ ni pé gẹ́gẹ́ bí ọlọ́pàá tí ń dáàbò bò wá, tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ń pariwo ní Nàìjíríà wípé ètò ààbò wọn ló mẹ́hẹ̀, Kò sí dáadáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Kò sí dáadáa.
Àwa gbọ́ pé wọ́n jíyàwó ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá náà gbé. Kì í sọ yẹyẹ ọ̀gá, kì í sọ ọlọ́pàá kékeré o.
Kì í ṣe ọlọ́pàá lásán.
AIG.
AIG, odidi ọ̀gá ọlọ́pàá nù.
Ipò rẹ̀ yẹn gan, Assistant Inspector General of Police ni ìyẹn, Mr. Akeem Odumosu. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé ó ti fìgbà kan jẹ́ Commissioner of Police lẹ́kọ̀ọ́ rí.
Lẹ́kọ̀ọ́ rí.
Ní gbogbo ìgbà tó ń ṣe Yorùbá Nation yẹn, Mr. Akeem Odumosu àwọn náà wà lẹ́kọ̀ọ́ gbà yẹn. Ìyẹn jẹ́ ọ̀kan. Ẹ̀ẹ́kejì ń bẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lórí ẹ̀ o. Ìkànnì yẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ Queen Naomi tá a sọ lánàá, ẹ rí i pé nígbà tá a béèrè pé ìgbésẹ̀ tó fẹ́ gbé látàrí pé ó fẹ́ lọ yọjú sí àwọn ẹbí àwọn tí wọ́n tẹ ọmọ wọn pa àti pé àwọn tí wọ́n farapa náà yóò fìyẹn dọ́dọ̀ wọn.
àwọn ẹbí ọmọ tí wọ́n tẹ̀ pa níbẹ̀.
A wá rí i pé ntọ́pọ̀lọpọ̀ èèyàn sọ òun ni pé ìgbésẹ̀ tó dáa ni. Ṣùgbọ́n mọ́júmọ́ mo gba àwọn ìpè kan ní tí ó jẹ́ pé àwọn èèyàn náà wọ́n ní lójú tàwọn kì í ṣe nǹkan tó dáa. Máa rò pé ibi tí àwọn ayé bá kọjú sí, Ọlọ́run mọ̀mọ̀jẹ̀ á kọ ẹ̀yìn síbẹ̀. Gbogbo ayé ló sọ fún wa pé ìgbésẹ̀ tó dáa òun ni Queen Naomi ti gbé yẹn, pé láti jẹ́ pé kó lọ yọjú sí àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n tẹ̀ pa àtàwọn tó jẹ́ pé wọ́n fara pa. Kódà ẹlòmíì kan sọ pé àà kò dìgbà tí ẹ bá tó kọ́ yẹn, ó yẹ ká mọ̀ pé ó nọ́mà láti jẹ́ pé kó lọ yọjú sí wọn. Ṣùgbọ́n àwọn èèyàn kan ń bẹ tí àwọn pè wọ́n tó mẹ́rin ní nọ́mbà. Wọ́n ní lójú tàwọn, àwọn rí i pé kò tọ̀nà kí olórí Naomi, wọ́n lọ better kó ara jókòó ara rẹ̀ jẹ́jẹ́, kó wà ní low key, kó má lọ yọjú sí wọn, pé kò ní ìdí. Ok, àwọn ọ̀rọ̀ méjì tá a máa gbé yẹ̀wò nìyẹn. Ìkan ní ti ọ̀gá ọlọ́pàá tí wọ́n jíyàwó ẹ̀ gbé. Ojú tẹ́ ẹ bá fi rí i, bó bá ṣe jọ, kí la lè pé?
Ká sọ.
Ẹ̀ẹ́kejì ní tàwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ní bí gbogbo èèyàn ṣe ní ó dáa kí Naomi lọ yọjú sí àwọn tí ọmọ wọn kú àtàwọn tó ọmọ wọn farapa, bí wọ́n ṣe bí wọ́n Báwọn èèyàn kan ṣe ló dáa tó, àwọn èèyàn yìí ní níta wọn Wọ́n ní àwọn rí i pé kò dáa tó níta wọn.
Sọ pé kò wọ́n ní kò tẹ́ wọn lọ́rùn. Kò tẹ́ àwọn lọ́rùn.
Ok, abala méjì tá a máa lọ, Lórí ètò nìyẹn. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ adéléṣẹ́ OEA. Mo kàn ná páàsì yẹn sílẹ̀. Mo ju páàsì yẹn so that a lè mọ̀ pé ibi tí a fẹ́ lọ lórí ètò ká lè máa ronú sí i.
Kò sí wàhálà. Tí a fẹ́ yà sí lélẹ̀.
Gbogbo ẹ̀yin ará ilé náà, ẹ dẹ̀ lè mọ nǹkan tẹ́ fẹ́ bá wa dá sí. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí rédíò, ẹ má gbàgbé, ẹ bá wa fi orúkọ yín ránṣẹ́ ká lè láǹfààní lẹ́yìn ìpolówó tá a fẹ́ ṣe yìí. Tá a bá ti dé, á wà kí ẹ̀yin ará ilé ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn òun ló jẹ wọn lógún níléeṣẹ́ OEA. Bá a ṣe máa ń sọ fáǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá àìsàn kan ni tàbí àrùn kan ló bá ń yọ yín lẹ́nu nínú àgọ́ ara yín, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ̀yin ẹ̀ kàn ṣàlàyé fún ẹ pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí òun ló yọ yín lẹ́nu o. Kẹ́ ẹ dẹ̀ sọ fún ẹ pé kí ni nǹkan tẹ́ lè lò sí. Ojú ẹsẹ̀ náà máa sọ fún yín pé oògùn báyìí òun ni kẹ́ ẹ lò sí. Bó ṣe jẹ́ nìyẹn. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn rèé: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin ẹja sáré wá kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà. A kí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìníà Akínọlá, pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. A kí ọlọ́wọ́ bọ́tìnì pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sáà.
A kí pé káàbọ̀. Bákan náà la kí Mr Samuel káàbọ̀ láti Dubai.
Ẹ káàbọ̀ sórí ètò sáà. Ẹ káàbọ̀ sórí ètò.
Ajínrere wa, ẹ káàbọ̀ sí orí ètò. Mọ̀mọ́ yányán, a kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ sórí ètò.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Mr Rafiu Ismaila, akẹ́yìn náà o.
Ẹ káàbọ̀ sórí ètò sáà.
pé ẹ káàbọ̀. Bákan náà la kí great grandma láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí mọ́mì wa Mrs Taiwo Ikújẹ́yọ̀.
Ẹ káàbọ̀
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì Mrs Taiwo Ikújẹ́yọ̀, ẹ ṣé gan ni.
mà.
A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀kí yèyé oge wa tó glamorous, Mrs Id Noble.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yèyé oge, a kí yín pé káàbọ̀ sí orí ètò.
Ètò.
Alájà Fatima Raji, mọ́mì wa dáadáa, a kí yín pé káàbọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Alájà Fatima Raji, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji, ẹ wá jẹ́ àgbà apá abẹ ká lọ kí matron wa, ká lọ kí matron wa, Lọ́lí Mama.
Lọ́lí mama, ẹ káàbọ̀.
A kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Adẹ̀kí pé tún kú weekend. Ẹ ṣé gan ni, Lọ́lí Mama.
Lọ́lí mama.
A kí pé káàbọ̀ sí orí ètò.
Lọ́lí Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò.
Ambassadọ Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ambassadọ Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Ibi tá à ń lọ ò jìnnà, àwọn ibi tá a máa yà òun ló máa pọ̀ díẹ̀díẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ṣe pápápá kásáré yà síbi tá à ń lọ gangan. Tó lẹ́ẹ̀kan mo ju páàsì kan sílẹ̀. Páàsì tí mo dẹ̀ jù ú lẹ́yìn náà ni pé ọ̀nà méjìlá ń lọ lórí ètò. Alákọ̀ọ́kọ́ ni pé nígbà tí a sọ̀rọ̀ Naomi, a sọ̀rọ̀ Queen Naomi ní àná, kò dẹ̀ sí nǹkan tá a sọ nípa olórí Naomi náà Kọjá wípé Ìgbésẹ̀ tó fẹ́ gbé látàrí pé ó fẹ́ lọ yọjú sí àwọn òbí àwọn ọmọ tí ó kú.
ìgbésẹ̀ tó fẹ́ gbé. Ó kú.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló dẹ̀ wá support lánàá, tí wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ìgbésẹ̀ tó dáa òun ló fẹ́ gbé yẹn. Ṣùgbọ́n ṣàdédé làwọn èèyàn kan dìde tí wọ́n sọ pé lọ́dọ̀ tàwọn, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àwọn rí i pé kò bójúmu. Ìyẹn jẹ́ yọkan. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì òun ni ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá tá a gbọ́ pé wọ́n jíyàwó tiẹ̀ náà gbé. Kò tó wá ṣe ọ̀gá ọlọ́pàá bóyá Haúsá tàbí Ìgbò, ó jẹ́ Yorùbá ni ọ̀gá ọlọ́pàá náà, ìyẹn AIG, ọ̀gá ọlọ́pàá gidi gan ni o, Akeem Odumosu, ni wọ́n ní wọ́n jíyàwó wọn gbé nípìnlẹ̀ Ògùn. Ẹ já wá fọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìyàwó tiẹ̀ ọ̀gá ọlọ́pàá yẹn. Tí n bá ti dé, ẹ lè mọ nǹkan tẹ́ máa dá sí lórí ẹ̀. Wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí AI Akeem Odumosu, eléyìí tí wọ́n ní àwọn ajínigbé wọ́n ti jí gbé lọ nípìnlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ pé wọ́n ti kéde ọ̀rọ̀ náà wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí láti ṣe àwárí ìyàwó ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí náà, Akeem Odumosu. Wọ́n lẹ́nìkan tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, òun ló sọ ọ̀rọ̀ náà, tó dẹ̀ tó jẹ́ pé ó tó ṣí aṣọ lójú ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi léde ní Abẹ́òkúta, ìyẹn ní olú ìlú ìpínlẹ̀ náà. Odùtọ́lá òun ni wọ́n sọ pé ó ṣàlàyé pé lálẹ́ ọjọ́ Àlàmísì òun làwọn ajínigbé kan ni wọ́n jíyàwó ọ̀gá ọlọ́pàá náà gbé nígbà tó ń wọ inú ilé rẹ̀ eléyìí tó wà ní Aminu Street, Orange Estate, ní Arépo, níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé. Ó ní àwọn ajínigbé mẹ́rin tí wọ́n da àwọn nǹkan kan bojú, wọ́n ní wọ́n wọ́ obìnrin náà bọ́lẹ̀ nínú ọkọ̀ Lexus Sport tiẹ̀ tí wọ́n sì gbé lọ. Ó fi kún pé DPO lágọ̀ọ́ ọlọ́pàá Wárẹ̀wá òun ló ṣáájú àwọn ọlọ́pàá lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀, tí wọ́n sì ń wá gbogbo inú igbó tí àwọn ajínigbé náà tí wọ́n gbà lọ. Odùtọ́lá ní DPO náà ó ló tún ti kàn sí àwọn fìjìláńtì Wárẹ̀wá àti Màbà láti ṣe ìrànlọ́wọ́ nípa ṣíṣe àwárí obìnrin náà. Ó sọ pé bí nǹkan bá ṣe ń lọ, àwọn ó padà máa fi tó àwọn èèyàn létí lórí rẹ̀, pé kí gbogbo aráàlú kí wọ́n máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Bákan náà ló ní àwọn ti fi tó kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Lánrè Ògúnlọ́wọ̀, létí, tí àwọn yóò sì tún ṣe àmúlò gbogbo nǹkan tó yẹ láti gba ìtúsílẹ̀ obìnrin náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now, ìtí ìròyìn gbé jáde nìyẹn wípé ọ̀gá ọlọ́pàá lónítọ̀hún, Yorùbá ni wọ́n, wọ́n jíyàwó wọn gbé. Kí ni nǹkan ta kọ́ lè sọ nípa ẹ̀? Ẹ̀ẹ́kejì ní tí Queen Naomi tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ní tó fẹ́ ṣe dáa, àwọn kan wá dìde, wọ́n ní kò dáa.
À ń bọ̀ lórí ẹ̀.
Ẹ̀já múlẹ̀ ẹ̀kọ́ kan.
Alhaji, ẹ jẹ́ àkọ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ wọn gan-an kọ́lọ́n ṣàwá ṣàánú wa ni, torí pé lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ti pásítẹ̀ lélẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ti tàgọ́ ọlọ́pàá. Torí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń pariwo, tá à ń pariwo, ó yẹ káwọn ìjọba wa, ó yẹ kán tiẹ̀ máa gbóhùn wa náà, kán máa gbọ́ nǹkan tí à ń sọ. Nísìnyí, ọwọ́ tí wọ́n fi ń mú un, ó ti ń kàn wọ́n bọ̀ díẹ̀ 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 náà nìyẹn.
Ó ti ń kàn wọ́n bọ́ díẹ̀ díẹ̀.
Ó ti ń kàn àwọn ìjọba díẹ̀ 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 bọ̀ náà nìyẹn. Torí ẹni tá à ń sọ yìí, ọ̀gá àgbà ọlọ́pàá.
Ọ̀gá àgbà ọlọ́pàá ni o.
So ìyàwó rẹ̀, a gbà pé ọmọ ìyá wa náà ni o, pé Nàìjíríà jọ pa wá papọ̀, ṣùgbọ́n àwọn ìjọba tó ń jẹ́ àwọn olórí wa, wọ́n láàánú àwọn mẹ̀kúnnù. Wọ́n láàánú àwọn mẹ̀kúnnù, wọ́n fi ń ṣe pé àparò kan ga ju Ìkan lọ.
ìkan lọ. Ìkan ọ̀dẹ ìkọ̀dẹ kíkọ́ ga jù kan lọ.
Bá a dẹ̀ ṣe bẹ́rù náà la ṣe La ṣe bọ́mọ.
La ṣe bọ́mọ.
Torí pé ẹ máa rí pé ìgbésẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ yìí, àwọn fẹ́ kí títí wọn ó yá ní kánmọ́kánmọ́.
Kódà ìgbésẹ̀ yẹn pápápá ni.
Pápápá ni. Tó bá yìí jẹ́ pé ọmọ èèyàn kan ni ó ṣẹlẹ̀ sí, wọ́n á máa fọwọ́ dàbò ni pé àwọn ọlọ́pàá ń ṣe wọn bí iṣẹ́, àwọn ọlọ́pàá wọn ṣiṣẹ́ bí iṣẹ́. So, àmì àgọ́ ọlọ́pàá tí wọ́n ti dà sí Ojú ọ̀nà tí.
Kódà wọ́n náà tó sọ fún àfijìláńtì pé kábọ̀n dá sí kán tó ràn wọ́n lọ́wọ́.
Kan tó ràn wọ́n lọ́wọ́. So àwọn fìgìláńtẹ́ náà, oríṣiríṣi ẹ̀sùn náà làwọn fìgìláńtẹ́ ti sọ̀rọ̀ pé táwọn gan bá tún kan lùgbó tán bá tún mú àwọn ọ̀daràn wọ̀nyí, kò ní sí ẹ̀tọ́ kankan tí wọ́n á fún wọn ju pé wọ́n á tún máa parọ́ pé àwọn ọlọ́pàá ni Ni wọ́n ṣiṣẹ́, tó yẹ pé àwọn fìgìláńtẹ́ náà ni wọ́n dẹ sínú igbó.
Ni wọ́n ṣe é.
So ọ̀rọ̀ àwọn ìjọba wa, ó ti ń kàn wọ́n bọ̀, ó ti ń kàn wọ́n bọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn.
Ó ti ń kàn wọ́n bọ̀.
Ó ti ń kàn wọ́n bọ̀ díẹ̀díẹ̀. A ti ń pariwo láti ẹjọ́ ìpè kán gbégbèsè tí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀, kán mọ̀ bá wa gbégbèsè ní kánmọ́nkánmọ́.
Ní kánmọ́nkánmọ́ kánmọ́nkóbó.
Ní kánmọ́nkóbó, kó má lè di pé ìgbà tí ọ̀rọ̀ ó bá wa ẹ̀wọ̀n ọ̀rọ̀ ti Tó bá wá yíwọ́ tán, kó ló di pé ó mọ̀ gbégbèsè.
Tọ́rọ̀ bá yíwọ́.
So ọ̀rọ̀ wọn, Ọlọ́run ó ṣàánú wa lé wọn lórí.
Ẹ wọ̀rọ̀ ikú Mohbad yẹn, ẹ rí i pé kápọ̀ mọ ìkànnù wọn ni.
Ẹ̀yin dẹ̀ wò.
Ṣé n tá a mọ̀ sọ ìlà ń sọ láti bí?
Wọ́n ti kì pọ̀pá bọ́sà, gbogbo nǹkan tí ó wà nù sà ó ti rú bọ́tà kánípọ̀ ọmọ kan nù wọn ni.
Ah, ọdún kan àtàbọ̀ ti lọ pé.
Ọdún kan àtàbọ̀ ti lọ lórí ọ̀rọ̀ Mohbad.
Wọ́n jíyàwó tẹni yẹn gbé sìn ìjẹta. Thursday.
Níjẹta Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí wáyé lórí ẹ̀.
Kò tí jọjọ́ 2 lọ. Kọ́ jẹ́ pé tálíkà kan ní ẹ jí gbé báyìí, èèyàn lè mọ́ gbọ̀ngàn.
Èèyàn ti lọ àmì. Ojoojúmọ́ náà jíyàn gbé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ojoojúmọ́ náà jíyàn gbé.
Ojoojúmọ́ náà jíyàn gbé. So ojoojúmọ́ náà jíyàn gbé, kò sẹ́ inú fún àyàfu everybody fi ń wọlé, everybody fi ń jáde. Tó yẹ pé àsìláàrẹ̀ lórílẹ̀‐èdè.
Aláre.
IG wà ń bẹ̀.
IG wà.
Kò ní í ṣi wọ́n ní ṣiṣẹ́ wọn.
Aláwọn gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan.
A ní gómìnà nípínlẹ̀ kọ̀ọ̀kan, inspector kan wà bẹ́ẹ̀, inspector kan tó yẹ kó já sòfin kò mọṣẹ́ rẹ̀ ṣẹ́.
Kọmíṣánná ọlọ́pàá wà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Kó wọn mọṣẹ́ wọn ṣẹ́, kílọ̀bù ni wọ́n máa lọ, ilé ijó láti mọ rẹ́ nìkọ̀ọ̀kan wọn. So ọ̀rọ̀
Ṣé pé a máa ń ra àwọn ọlọ́pàá náà lẹ́jọ́?
Ah, ilé ijó náà ń lọ. Ẹlòmíín tó yẹ ìdírítì rẹ̀ gan-an ó ti gbàgbé, ilé ijó ni ó lọ. So àwọn ọ̀daràn yẹn dẹ̀ lélẹ̀, wọ́n ń pọ̀ sí lójoojúmọ́ ni.
Wọ́n ń pọ̀ sí ni.
Àròbá àwọn pọ̀ sí lójoojúmọ́ ni. Kíjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jí gìrì, kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Torí pé ó ti ń kàn wọ́n báyìí.
Ó ti ń kàn wọ́n báyìí.
Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ńgbà kankan ní ìmọ̀ bóyá ẹran tí ọ̀rọ̀ wọn á ní àwọn ajínigbé yìí gan, kí ló tẹ̀ lọ́mọ jí àwọn olóṣèlú gangan, kẹ́ lọ́mọ jí àwọn ìjọba gbé.
Èyí tí wọ́n ó dàbí tí àwọn ajínigbé ti ń là báyìí. Bí wọ́n gbọ́ tẹ́lẹ̀ ni. Bí wọ́n gbọ́ tẹ́lẹ̀ ni.
Wọ́n ní nísìn kọ̀ọ̀kan tálíkà nìkan mọ́ báyìí.
Kọ̀ọ̀kan tálíkà mọ́ báyìí.
Ó ti ń kan gbogbo àwọn tó já wọn.
Ó ti kara òwò, ó ti kara ẹ̀dẹ́ báyìí. Ó ti kara òwò, ó ti kara ẹ̀dẹ́.
So àfi kíjọba ó jí gìrì.
Kí wọ́n jí gìrì, kí wọ́n fọwọ́ òfin di àwọn tí wọ́n hùwà bàjẹ́ lóde Nàìjíríà. Ẹ̀sìn àwọn Boko Haram náà wà lóde Nàìjíríà. Ẹ wo ọdún tí Boko Haram ti wà lóde Nàìjíríà, tó yẹ pé ìjọba á ti lò bí sáà bíi 4 torí ló ti wà lóde Nàìjíríà. Wọ́n rí nǹkan kan ṣe sí i. Kò wá sí ẹnìkan tó wà ní abroad ní lókè òkun ni tó fẹ́ wálé mọ́ látàrí pé tóun bá wálé, Ẹ̀rù ń bà wọ́n.
ẹ̀rù ń bà wọ́n yẹn.
Kò sí pé ẹnìkan fẹ́ dá iléeṣẹ́ lẹ̀, ó lè fi lọ́kàn balẹ̀ mọ́. So àwọn ìjọba wa náà ni wọ́n kùdìẹ̀kudiẹ yẹn, ọwọ́ wọn náà ni ó wà. So kí ibi abala ti àwọn Àwọn ọlọ́pàá dé.
Tí àwọn ọlọ́pàá dé. Iná ipò ọ̀rọ̀ Queen Naomi tá a wá sọ ẹ̀ tí ẹ̀ jẹ́ ká kí Alhaji Wasiu Ayinde, ká kí ẹ̀ kó ara fẹ́ra kù, torí pé ìròyìn kan jáde ní ọwọ́ ọ̀sán yìí tí ìròyìn náà sọ pé tó ẹ̀yin èèyàn, ìròyìn kan rèé o, K1 The Ultimate, wọ́n ní ó pàdánù ìyá tó bí lọ́mọ. Wọ́n ní mọ̀mọ́ sí lo 105, 105 years.
Ọlọ́run gbàbọ̀ wọn o.
Ó ní wọ́n ní wọ́n lò.
Ọlọ́run
Ìròyìn náà ṣàlàyé sọ́wọ́ ọ̀sàlẹ̀, ó ní gbajúgbajà olórin Fuji ní Wasiu Ayinde Marshall, ẹ̀ń tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, wọ́n ní òun ló ti pàdánù ìyá rẹ̀ o, Alájà Alimọ̀ Anífowóṣe. Wọ́n ní K1 kéde ikú ìyá rẹ̀ lójú òpó ayélujára rẹ̀ ní òwúrọ̀ Sátidé tó jẹ́ ọjọ́ 18 oṣù kìíní ọdún 2025. Olókéde ẹ̀ fọ́nrán ìyá tó di olóògbé náà pẹ̀lú K1, òun ni K1 fi kéde ikú ìyá náà. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni a fi kéde ìpapòdà ikú ìyá King Wasiu Ayinde, kí Ọlọ́run kí ó tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀. Alájà Sadiya ọmọ Akérèdọ́lù aya Nífowóṣe, sunre o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan Bọ́lá Ahmed Tinubu, wọn náà ti bá K1, wọ́n ti bá kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ikú náà. Ìlóye ní káwa náà fi orí ọ̀fẹ́ yẹn ká fi rántí wọn. Bákan náà, ẹ jẹ́ kí a tẹ̀ iwájú. A ti sọ̀rọ̀ ti Naomi lánàá àti kúrò. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ méjì tẹ́ máa bá wa dá sí òun la mú wá yẹn o. Ọ̀rọ̀ méjì tẹ́ máa bá wa dá sí òun la mú wá yẹn o. Ìkànnì tí ọ̀gá ọlọ́pàá tí wọ́n jíyàwó ẹ̀ gbé, kí ni nǹkan tí A lè sọ sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí Naomi yẹn, ojú wo lẹ fi rí yẹn? Bìkọ́ ṣe mọ̀ pé lánàá a ti sọ̀rọ̀ yẹn tá a dẹ̀ ti parí ẹ̀ ń bí, táwọn yẹn dẹ̀ sọ pé ìgbésẹ̀ tó dáa ni.
Alhaji. Alhaji, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ́ lọ́run kó ṣàánú wa, bẹ́ẹ̀ náà la ṣàmọ̀ sọ, Ọlọ́run dẹ̀ ti ṣàánú wa. Tó bá yẹ pé tí ẹnìkan bá ti fẹ́ gbé ìgbésẹ̀ tí ó dáa báyìí, àwọn kan sọ pé ó dáa, àwọn kan sọ pé kò dáa.
Kò dáa.
Torí pé àwa náà là ń sọ pé kì í tún ṣe Queen Naomi nìkan ni ọ̀rọ̀ yìí gbèrú. So gbogbo àwọn tó jẹ́ tó ń jọ wà ń bẹ́ẹ̀ ni, principal ni, Oríyọmí ni, gómìnà ni, president ni, gbogbo wọn láti kà lánàá pé ọ̀rọ̀ yìí ó gbèrú.
Ó gbèrú.
So ojú táwọn tí wàá fi wò pé tí àwọn fẹ́ tí Queen Naomi fẹ́ ṣe pé kì í ṣe n tó títọ́.
Wọ́n ní lọ́dọ̀ táwọn.
Lọ́dọ̀ tiwọn bẹ́ẹ̀ yìí bí àwọn yẹ àwọn á lè sọ bí ojú tí àwọn fi ń wò bójú wọn bẹ́yìn ló wà ní. Torí pé ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà, tó bá ti rẹ́nìkan tó ń ṣe dáadáa báyìí, wọ́n máa takò ni. Wọ́n máa takò ni pé kí nǹkan yẹ kó lè sùn tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Bí kó má ṣe ṣe.
Bí kò mọ̀ ṣe ṣe. Àdírẹ́ni tó sọ pé gan-an pé àtòun bá fẹ́ ṣe oore fún orílẹ̀ Nàìjíríà, òun ò ní ṣe oore fún Yorùbá mọ́. Ó dàbá àwa Yorùbá lórílẹ̀ Nàìjíríà, ó dàbá àwa ni a máa ń pín, la máa ń fojú nǹkan méjì wo nǹkan báyẹn jù.
Ẹlòmíà ní tó ń bá fẹ́ ṣoore fún yàn.
A ní òun ò ní ṣe oore fún Yorùbá, pé òun pìfà pé òun ṣe oore fún Yúbò Àbáwúsá lọ.
Tàbáwúsá.
Torí pé ẹ mọ̀ pé àwa Yorùbá ó dàbí àti fẹ́ gbọ́n jù.
Kò wá sí bó ṣe lè rí kó burú tó. Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, káàbọ̀ sórí ètò. Kò sí bó ṣe lè rí kó burú tó, ọmọ ìyá wa ló yá ṣe lóore.
Ọmọ ìyá wa ló yẹ ká ṣe lóore. Ṣe bẹ́ẹ̀ ni tó ń ṣe oore náà, tó ń ṣe oore láti ẹjọ́ yìí tẹ́lẹ̀, sì fẹ́ rí bó ṣe fẹ́ rí, tó tún wò pé kóun tún ṣe àtúnṣe ní orí ẹ̀, àwọn kan náà tó wá ń dìde pé nǹkan tó fẹ́ ṣe pé kì í ṣe nǹkan tó bójúmu ni. Ẹ mọ̀ pé ẹni tó ń ṣe oore tó bá tún gbọ́ pé nǹkan tó ń tún fẹ́ ṣe ń sìn pé kò bójúmu, á máa rẹ̀ sára ni. Ààrẹ lómìnà tó tún fẹ́ ṣe oore, tó jẹ́ pé ìgbésẹ̀ tí àwọn kan tún sọ pé nǹkan tó fẹ́ ṣe yìí pé kò bójúmu tó, òun náà ń fẹ́ máa fà sẹ́yìn láti pé kóun náà máa ṣe oore. Tó sì yẹ ká máa sọ̀pọ́ọ̀tì ẹni tó bá ń ṣe dáadáa ni. So ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Nàìjíríà, kọ́ lọ́run kó ṣàánú wa.
Kó ṣàánú wa ni.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ.
Tó ẹ̀yin aráalé, ẹjẹ́ sáré gbọ́ polówó iléeṣẹ́ Kibla Time. Tá a bá ti gbọ́ polówó yẹn tán, ojú òpó ti wà ṣíṣí báyìí o, fẹ́yìn tẹ́ bá fẹ́ wá bá wa dá sí i. Ọ̀rọ̀ méjì tá a gbé wá nìyẹn o. Ìyàwó ọ̀gá ọlọ́pàá Mr. Akeem Odùmọ̀ṣù, wọ́n ní wọ́n jíyàwó wọn gbé lọ́jọ́ Àlàmísì tó kọjá. Ìyẹn ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ ni wọ́n.
Yányán nù.
Ọ̀gá ọlọ́pàá ni wọ́n ò, kì í ṣe ọ̀gá ọlọ́pàá, kì í ṣe ọlọ́pàá kékeré o. Bó lóòótọ́ ó dàbí kí wọ́n jẹ́ ti fẹ̀yìntì, ṣùgbọ́n ipò tí ẹ wà tán fi fẹ̀yìntì yẹn náà, ipò ńlá ni.
Ipò ńlá ni.
Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún 2025 tá a wà yìí, àti ń kéde tipẹ́, àsìkò ti súnmọ́ o. Wọ́n dẹ̀ ní ká sọ fún pàǹfààní ń bẹ fún gbogbo ẹ̀yin tẹ́ bá tètè forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ Kibla Time. Owó tẹ́ máa san, ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n báyìí, owó tẹ́ máa san tẹ́ bá tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, owó tí yóò ní pọ̀ tó ti àwọn tó bá dé nílé ta wà. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Oṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí plus wàyí. Ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Oṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn nílé iṣẹ́ Kiblatain. Ẹ jẹ́ kí ẹ já fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain. Ẹ já fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain nínú kó tó di pé bóyá a máa gbé àwọn kọ́ọ̀lù yẹn. Ẹ já fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn èèyàn ń sọ, ká dẹ̀ wo ojú táwọn èèyàn fi rí. Hello sir.
Mo kí yóò tẹ̀síwájú àlàyé.
Àwa nìyẹn o.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Àwa nìyẹn.
Ẹ
Ọlọ́wọ́ bọ́tì ló kí yẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo káàbọ̀, àwa nìyẹn. A kú weekend.
Àwa nìyẹn o.
Èkó. Àbọ̀ ni o. Aláàjì, mo mà kí àlejò wa wọ́n ti wà lórí program láti àná gan.
Ẹ wọ́n ti ẹ̀ ṣàlejò wa.
Kí wọ́n
Wọ́n ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ni.
Àwa nìyẹn o. Ẹ ṣe. Àwa náà kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n làwọn kí ọlọ́wọ́, wọ́n làwọn kí ọlọ́wọ́ bọ́tìnì o.
Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Orúkọ tèmi ni Ẹnjìnì Akínọlá. Mo jáyé o, àwa nìyẹn o. Orúkọ tèmi ni Ẹnjìnì Akínọlá.
Àwa náà. Àkí Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Ọlọ́wọ́ bọ́tìn. Ìjọ̀gbọ̀n ṣe dá nìkan fà ọkọ̀ kúdí owó nìyẹn o.
Àwa.
Ọ̀yà, ẹ padà gbọ́ra yín padà ní rédíò, ó ń dìlé bẹ́ẹ̀ ṣe ń dákẹ́ yẹn.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi lọ.
Ok sir.
Aláàjì.
Yes, sir.
Lórí ọ̀rọ̀ Naomi tí a tìtì ọ̀rọ̀ yẹn ní àná.
Bẹ́ẹ̀ ni, tí gbogbo yín dẹ̀ sọ pé wà ok.
Wọ́n lè gbogbo ṣe rí ọ̀rọ̀ tá a sọ yẹn kì ní the best.
Ok.
Ó sì the best. Ṣe rí gbogbo wa a lè sùn ká a kọjú sí ibú. Ẹnu ọmọ aráyé òun ni ẹ̀fà ọmọ aráyé, ẹnu ọmọ aráyé òun kẹ̀kẹ́ ní ìgbé. Tí ẹni tí Ọlọ́run bá ń ṣe rere, a máa ní pé ibi lọ́lọ́run ṣe, òun ní ọmọ dàda. Ṣé ẹ rí gbà tí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó wà ní Àgòdì, oore ńlá kan ni Ọlọ́run fi wọ́n ṣe o. Ìpamọ́ àlàáfíà kan ni Ọlọ́run fi fún wọn, ló fi fún wọn ní gbogbo àkókò yẹn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ aráyé kan bẹ̀ tó jẹ́ pé tí ẹ̀gbọ́n wa Alhaji Oríyọmí Hamzat bá wà níta, Queen Naomi bá wà níta àti principal tó wà nínú ilé wọn, ó possible kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn parents àwọn ọmọ tó náà kú yẹn tó fara pa yẹn, ó possible kó jẹ́ pé kí wọ́n ti dá bá wọn, wọ́n ti lọ fún àwọn hooligans kan, wọ́n lọ fi bá wọn nílé. Ǹjẹ́ bìlí pé wọ́n ṣe release àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn ọmọ ìdádámọ̀ kan àti jẹ́ pé inú ń bí wọn. The best thing tèmi rí tí mo lè ní pé jẹ́ ojúṣe Naomi, Alhaji Hamzat Oríyọmí àti principal, ohun tí mo rí tó jẹ́ the best wọ́n lè ṣe nígbà tí Ọlọ́run ti tó ti tó àánú rẹ̀ wò wọ́n láti òkè ọ̀run, tí wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ohun tó lè ṣe náà ló pé kán padà lọ, kán lọ visit àwọn parents àwọn ọmọ yẹn, àtàwọn tó ń kú ni o, àti àwọn tí wọ́n fara pa o, kán lọ wò wọ́n. Ìyànjú ọ̀tá kan gbà wọ́n ni wípé kí wọ́n má dà lọ sí ibẹ̀ fúnra wọn, nítorí gbogbo ọ̀pọ̀ aláǹgbá ló ṣe mú délẹ̀ àwọn èyí tó rùn. Àwọn èèyàn lè sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lánàá, èmi faramọ́, nítorí mo sì mọ̀ pé Queen Naomi ṣe lọ káàkiri pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ ọba wa Ọ̀jájá kejì ẹni. Gbogbo security tó ń fúnyàwó wọn, àwọn security ẹ̀ ṣì ń tẹ̀lé Queen Naomi.
Bẹ́ẹ̀.
Wọn kó bá ti ṣe é ṣe, ọba wa Ọ̀jájá kejì ẹni, wọ́n ti padà ní agbára tó jẹ́ pé wọ́n lè ṣe IG of police, wọ́n lè pe commissioner of police wọn. Bí irú ìyàwó gọ́vnà Adeleke ní Ọ̀ṣun State, bí irú ìyàwó gọ́vnà Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State, wọ́n lè padà tẹ̀lé wọn lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ni kábíyèsí bá jẹ́ èèyàn pàtàkì ní ilẹ̀ Yorùbá, àwọn méjèèjì yẹn ó yẹ kí wọ́n bá ti Queen Naomi lẹ́yìn. Àwọn tó ní pé ohun tó fẹ́ ṣe ìjà báwọn ṣe rí nìyẹn lójú ti tèmi, ohun tó fẹ́ ṣe yẹn ohun tó tọ̀nà gan, ṣùgbọ́n kọ́ má dà lọ, wọ́n jẹ́ kí àwọn agbófinró wọ́n ṣíwájú fún wọn, wọ́n dẹ̀ kẹ́yìn fún wọn. Dábàá agbára Ọlọ́run, wọ́n ṣe ń lọ, oore ọ̀fẹ́ Ọlọ́run ti tẹ̀lé wọn. Wọ́n lo ti pé yẹ̀sì o, tí àwọn agbófinró wọ́n ṣíwájú fún wọn, wọ́n dẹ̀ kẹ́yìn fún wọn lórí ìyẹn. Wọ́n tẹ̀lé ojú bẹ́ẹ̀ lọ, ohun tó fẹ́ ṣe.
Ọ̀rọ̀ tọlọ́pàá ńkọ́?
Tọ́nà. Aláàjì, tí wọ́n bá ní pé ó ń bọ̀ ń bọ̀, àwọn náà ń dẹ̀dẹ̀.
Eré ti kọjá wọn.
Ẹ òun náà ni mò ń dá sí ọ̀rọ̀ tọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá yẹn tó ti fẹ̀yìn. Ó ń bọ̀ ń bọ̀, àwọn náà ń dẹ̀dẹ̀. Nígbà tí kìnìún tó ń wọ̀lú tó ń pamọ́ tálákà, pàṣẹdà náà kan tó rí wọn tó rí kìnìún yẹn. Alágbára ń bẹ nílùú o, ọba ń bẹ nílùú o, ọtún wọn ò gbé gbèsè ìpè kí kìnìún kó má pa ọmọ tálákà. Ṣùgbọ́n nígbà tí kìnìún padà dé, tó bẹ̀rẹ̀ sí í gbé, tó ń gbọ́ bàálù, tó ń gbé àwọn alágbára lù, tó ń gbé wọn níyàwó, tó ń gbé wọn lọ́mọ, wọn ò jẹ́ kí tálíkà orí tí mú mímọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Aláàjì, mo fẹ́ ká fi ọ̀rọ̀ kan ká fi síwájú. Ẹ wo ìgbà tí kidnappers padà sí orí àwọn ọba, wọ́n ya lu àwọn ọba ilẹ̀ Yorùbá, tó ń pa wọ́n, tó ń gbé wọn, wọ́n ṣe ń gbé wọn, tó ń gbé wọn láyà. Aláàjì, kò máa tó oṣù 2, àwọn ọba yẹn má dìde. Wọ́n dìde, wọ́n mọ bọ́n ṣe bá Mr President ṣe meeting. Wọ́n dìde, wọ́n mọ bọ́n ṣe bá commissioner state kankan, commissioner of police, wọ́n mọ bọ́n ṣe dìde, wọ́n bá wọn ṣe meeting. Ṣùgbọ́n gbà tó ń gbé tálákà, tí kidnappers ń dènà gbogbo àwọn èèyàn tó ń dákú káàkiri ìlú, wọn ò rí nǹkan kan ṣe sí o. Ó ti kàn wọ́n náà nìyẹn, makọ̀makọ̀ lóye ń kàn. Ọ̀rọ̀ tí kò fẹ́ kò jẹ́ kó ń dùn mọ́ mi nínú o, ṣùgbọ́n ìwà tó ti bá àwọn Nàìjíríà leaders wa múlẹ̀, ìwà kò kàn mí kò kàn mí tó ti bá àwọn Nàìjíríà politicians múlẹ̀, ibi tó máa bá wọn dé náà nìyẹn. Ìyàwó former IG of police tí wọ́n gbé yẹn kò dùn mọ́ mi nínú, kò jẹ́ kó dùn mọ́ mi nínú, ṣùgbọ́n tó bá jẹ́ wípé kí wọ́n ti pa á, tí wọ́n tọ̀ kó má bàa jẹran nídìí láti ilẹ̀, irú eléyìí ò ní ṣẹlẹ̀, Aláàjì.
Ok.
Wọ́n ẹ wò, ibùn gan wọn ò ta, wọn ò tọ́ ló ṣe ń jẹran nídìí. Ibùn gan kí àwọn kidnappers tí wọ́n dìde, ọ̀pọ̀lọpọ̀ president, former president, wọ́n máa lọ gbé wọn lọ́mọ, kó máa lọ gbé wọn láyà. Wọ́n bá rí àwọn náà kan tí wọ́n gbé wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà sílé, wọ́n ṣe àtúnṣe ohun tó yẹ kó ṣe.
Aláàjì, Ọlọ́run ọba láàánú tó wà nílùú Nàìjíríà, ẹ má jẹ́ parọ́ fún mi. Látìgbà tí mo ti wà ní Èkó yìí, ohun tí mo fi ojú rí, inú mi ò dùn. Bí àwọn èèyàn ṣe ń ṣe àìsàn tí wọ́n ń kú, àìsàn tí ò yẹ kó pa àwọn èèyàn ló ń pa àwọn èèyàn láàyè nílùú Nàìjíríà yìí. Oògùn tó ti ẹ̀fáyà ló ń kó fún àwọn èèyàn ní ọ̀sítà. Oògùn tó ti ẹ̀fáyà ló ń fún àwọn èèyàn ní ọ̀sítà. Làwọn èèyàn kàn ń kú tú ẹsẹ̀. Òun ló ṣe kan náà kó má tí ì fi kú pa mí báyìí, kó má tí ì fi pàyà tó bí mi, bàbá tó bí mi, kó má tí ì fi pa ìyàwó mi, kó sì má fi pa kankan nínú àwọn ọmọ gbogbo àwọn tó ń súnmọ́ mi lápapọ̀ lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run kó má fi kú kíkú kan, àìsàn láti kan, kó má fi ṣe gbogbo wa.
Àmín o. Àmín o.
Mi ì lè gbé ìyàwó mi, mi ì lè gbé ìyá mi, mi ì lè gbé bàbá mi, mi ì lè gbé wọn lọ sí ọsítà kan nílùú Nàìjíríà yìí. Ọlọ́run kó bá mi lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Tí máa lè fi gbé wọn dé wọ́n dé ìrókò tàbí Kútọ́nù ń bẹ̀. Treatment tí àwọn hospital tó ń wà nínú Kútọ́nù tó ń fún àwọn èèyàn ó bẹ́tà Nàìjíríà. Ọlọ́run ọba aláàánú kó ṣàánú fún wa.
Àmín o.
Àmín.
Ọkọ̀ tó Kẹ́mi rí nìyẹn o.
Ẹ ṣeun.
Nigerian leaders, èèyàn bí wọn kà wá kún.
Ẹ ṣeun gan ni.
Bí yẹn ṣe rí nìyẹn, Aláàjì, ọ̀rọ̀ program àná, ẹ fún mi ní ìṣẹ́jú kan lórí ìyẹn.
Ok.
Ọ̀rọ̀ lé Mohbad kò ṣe lé Mohbad lánàá tẹ́ fi ṣe program ní ìbájá sí i. Kẹ́rí ilé yẹn belong to Mohbad. Ilé Mohbad ni. Ẹ wo ibi tí ilé yẹn wà. Ibùgàn káàkiri ní landlord kan ló ní ilé yẹn. Ẹ wò gbà tí Mohbad kú, oṣù kan lásán báyìí ni wọ́n máa fún un. Máa jogún báyìí wọ́n ṣe jogún mọ́tò àti mọ́tò tó lọ san owó ẹ̀ lẹ̀ tí ó ti san owó ẹ̀ tán, tí wọ́n ti padà lọ gba owó ẹ̀. Wọ́n rò pé àwọn á lè jogún ilé Mohbad. Ohun tó dẹ̀ wá yé wọn nìyí o. Nítorí mo ti rí ẹni tó ń pín ogún fún, tó ń pín lé fún, tó ń pín mọ́tò méjì fún, mọ́tò méjì ó kan àbúrò. Ṣẹ́bi ní ìpín àbúrò yẹn kò lo mọ́tò méjì yẹn pé oṣù 4. Wọ́n náà jẹ́ kò ná gẹ̀ẹ́sì lẹ́ẹ̀kan ṣo, ó bàjẹ́ sórí láàrin oṣù 4.
Ah. Láàrin oṣù 4.
Ìdí ilé tó ilé gan tó lu gbogbo sí ìtàn. Aláàjì, kẹ́ ẹ rí Wùmí ní àti ìyá Mohbad, àṣírí wọn ti tú ọ̀rẹ́ bì tó dòdò ọba jẹ ẹja sọ. Ìfẹ́ mo ṣe ni pé ó bẹ́tà tó bá jẹ́. Yẹ nítorí tí ì rí ọmọ ajá tó ń wò ṣòṣò tó ń kó lẹ́yìn yẹn títí ó máa fi ga tó yẹ, á sì máa mọyàn tó bá yà yẹ.
Àfi kán já kúrò.
Wọ́n ṣe ń já ọmọ ajá kúrò lẹ́yìn yẹn. Kú láti ọ̀run wá. Tí ọmọ yẹn bá ti ń tẹ̀lé jẹ, a lè rí òdodo ọ̀rọ̀ gbọ́. Òdodo ọ̀rọ̀ tí ọmọ yẹn ò dẹ̀ tí ì sọ, ó ti ń kó bá ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ohun tí ọmọ yẹn kù. Aláàjì, ẹ bá wa bá bàbá Mohbad sọ, ọmọ bọ́n ṣe máa pe ọmọ yẹn láwọn kan Àdúrà kan pẹ̀lú Ọlọ́run kan. Wọ́n máa gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu ọmọ yẹn. Nítorí spirit Mohbad ó da ọmọ yẹn láàmú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Ok, ó ti yé mi. Engineer.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Wọ́n máa ṣiṣẹ́ lé.
Ó ti yé mi.
Ẹ ṣeun gan, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe sir. Yes, sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́.
Ambassador.
Sáà, àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo Gbogbo South Africa ńkọ́ o?
Ẹ kú òpin ọ̀sẹ̀ o. Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sáà o.
Àlàáfíà làwà. Ẹ wo, ó ń gbóná bíi ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó ti ń gbóná.
Etí òkun gbogbo àwọn èèyàn wà báyìí.
Ó ti ń gbóná.
Etí òkun àwọn èèyàn wà báyìí. Ah, tẹ bá wá níṣẹ́ máa enjoy. Tẹ bá wá níṣẹ́ máa enjoy South Africa.
Kò tútù bí ti gbà yẹn.
Nígbà tí wọ́n máa wọ̀ káàkiri àdúgbò.
Yéé.
Kò dàbí tìgbà tẹ wá
Oṣù wo la wà iná? Oṣù kìíní àbí?
Kò dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀, January.
So oṣù kìíní àti oṣù kejì ó máa rí bẹ́ẹ̀ àbí?
Ah, bó ti máa rí ni ẹ, ó máa wọ́ọ̀mù ni, gbígbóná ni.
Ó máa dìgbà wo?
Etí òkun gbogbo àyè wà báyìí.
Ó máa dìgbà wo kó tó tán?
Ó máa tó bí oṣù kẹta.
Ah, ok. Tí n bá ti fẹ́ padà wá, mo ti mọ time tí màá wá bẹ́ẹ̀.
Bó ti wà nìyẹn.
Mo ti mọ time tí màá wá.
Mo kí yín o, mo kí yín Aláàjì o.
Àwa nìyẹn.
Mo kí yín o.
Àwa nìyẹn o.
Mo kí àlejò wa náà tó ti fẹ́ darapọ̀ mọ́ ẹbí aláyọ̀ o. Mo kí wọn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò sáà o.
Dídé wọn á bá wa lára mu o.
Àmín o.
Àmín.
Àwa náà tí wọ́n dé bá náà á ní fi wàrùwàrù lé wọn káàkiri o.
Àmín.
Àmín o.
Orí ọ̀fẹ́ lọ́wọ́ á tó fún wọn o.
Àmín o.
Àmín.
Inshallah.
Mo sì kí mo kí àwọn bàbá mi, mo kí àwọn màmá mi, mo kí màmá mi o, ambassador. Ẹ bá mi kí wọn ní mò ń kí wọn bí wò jẹ́ kémi ọmọ wọn, èmi ọmọ ń kí wọn o.
Àwa nìyẹn o.
Àwọn náà kí yín.
Bó ti jẹ́ ni Aláàjì.
Yes sir.
Àti Aláàjì Oríyọmí àti principal.
Ah, kí ló dé?
Nínú ẹ̀.
Orí orí. Wọ́n dẹ̀ ṣẹ̀ fẹ́ tẹnu bọ̀rọ̀ ni o.
Ẹ ó rè bété.
Bí ìgbà tó lórí fẹ́ sọ̀pà sílùú. Ẹ ló mà ìyá lóde, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò máa o.
Kálẹ̀ o, torí kí láago tiẹ̀ rí 7, ọjọ́ ti rọ̀ ń bí torí òtútù ṣe lójú ó ti di biribiri láago 5.
Aago 6, aago 6 ló lù bẹ́ẹ̀ náà.
Ló lù mí báyìí náà.
6 àbọ̀ tó ti ó ti dàbí pé a wà láago 12 gan. Everybody, kò séèyàn kankan ń ta. Èèyàn tó tẹ̀ jẹ́ Sátidé, òtútù, kò séèyàn kankan àfẹ́ tó bá lọ bí iṣẹ́ ló máa wà ń tà ń wò yìí.
Ẹ kú ọyẹ́ o.
Ìyálóde ti mọ̀ pé ẹni pé ẹ wo bọ́ọ̀lù ṣe ń sọlá, wọ́n ní South Africa ń gbóná lọ́wọ́ báyìí.
Òtútù ń ṣẹlẹ̀ ní Òtútù ń ṣẹlẹ̀ ní UK.
UK dẹ̀ rí.
Ẹ kú ọyẹ́, ẹ kú afẹ́rẹ́.
Kékeré.
Ọlọ́run ṣe ọlá ẹ̀.
Ọlọ́run ni, Ọlọ́run ni iṣẹ́ Ọlọ́run náà.
Ìyálóde wa ní gbogbo Great Britain.
Ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ kú weekend o.
Yes,
Àwa nìyẹn o.
Àlàáfíà la bá yín olórúkọ Jésù, àwa àlàáfíà làwa náà wà o.
Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ pé àdúrà wọn máa já lẹ́yìn ìyá ẹ̀, kò nídìí kan já àdúrà lẹ́yìn ìyá ẹ̀.
Ok.
Ẹ mọ̀ pé ìjọ tí Mohbad ti kú, ṣé àdúrà rí nǹkan kan ṣe ni? Ṣé àdúrà ò ń ṣọmọdé? Àdúrà máa jókòó pé ìjọ tẹ̀gbọ́n òun ti kú, ilé ayé òun ti kú.
Nítorí ẹ̀ fi ta fóònù, tó fi ta fóònù ọwọ́ ẹ̀.
Yes, ilé ayé ẹ̀ ti kú. Ẹ̀gbọ́n ò lè wà nílé ayé kí gbogbo yẹn dé bá.
Bẹ́ẹ̀ni.
So àti pé bó dẹ̀ ṣe wà yí pé òkè ẹ̀gbọ́n ẹ̀ ti papòdà, òun náà ń kọrin. Ta ló gba orun tó ń kọjá? Ìyá àdúrà ò bá mú àdúrà lọ sí ihò ilẹ̀ kó lọ ṣe àwúre fún, kò lè jẹ́. Torí wọ́n sọ pé kò síbi tóun lọ, nǹkan tó jẹ́ òun ti rí lórí àdúrà, kò síbi tóun lọ tóun ò kí mú àdúrà lọ, òun ti ṣiṣẹ́ lé lórí, òun ti ṣe kinní kan. Àdúrà kò sẹ́ni tàdúrà bá kọrin, kò sẹ́ni tó máa gbóhùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan táwọn èèyàn dúró de, tí àdúrà bá fẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ òun, nǹkan tó ní kó ṣe ni kó lọ ṣe.
Tí Àdúrà bá jáde lénìí, tó bá fọwọ́ sọ̀yà wípé òun mọ bí ikú tó pa ẹ̀gbọ́n òun lélẹ́yìí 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 òun nínú fóònù báyìí kàṣà báyìí káwòdì ni ẹ̀tọ́ tí wọ́n bá ṣe gbogbo nǹkan tó ń ṣe tán, tàdúrà bá gbé record kan jáde, ẹ̀ rí pé àwọn ayé àbò wìtìwìtì, ó dùn kò dùn, wọ́n àbò.
Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀.
So Àdúrà gan òní, ìyá Àdúrà ò ní life, ìyá ẹ̀ kàn ń sáré káàkiri ni. Àdúrà ò ní life kankan. Ṣebí lẹ́yìn ìgbà tẹ́gbọ́n ẹ̀ ti jáde, tẹ́gbọ́n ẹ̀ ti kúrò nílé ayé, ṣe bó ti gbé àwọn kéékèèké kan sórí íńtánẹ́ẹ̀tì, ta ló ta ní lórí àwọn TikTok, kí náà fi èpè náà fi lé dànù síbẹ̀. Ṣé òun tó tún sọ, ó tún tó lọ síbẹ̀ yẹn kó lọ máa kọrin, èpè náà fi ràn, torí pé tó bá tẹ̀yìn tó bá lọ sílẹ̀, wá ní ìwọ ló pa ẹ̀gbọ́n ẹ̀ yìí, tó bá jẹ́wọ́ bó ṣe máa rí ní bó ṣe máa rí fún ẹ lélẹ̀, èpè ní.
Abasaku ń bẹ̀.
So tó bá ti sún Àdúrà gangan, yes, tó bá ti sún Àdúrà, òun gangan máa lọ pé àwọn tí ó yẹ kó pè, á mú nǹkan tó yẹ kó lọ mú fún wọn, á dẹ̀ stand by. Kò dẹ̀ sí nǹkan kan tó máa pa, torí pé kí ni bó ṣe wà yẹn gan, kò ní ìsinmi. Ojoojúmọ́ lẹ̀gbọ́n ẹ̀ máa máa yọ sí pé kó lọ sòótọ́ ọ̀rọ̀, because that boy tí wọ́n ń pè, tí ó jẹ́ tó ń jẹ́ Ìlérí Olúwa yìí, lóòótọ́ kò kì í sọ̀rọ̀, but èèyàn tó burú sínú ni. Kò sọ̀rọ̀, èèyàn tó burú ni. Ó lóun ó ní ó lóun wà peace, ó ní ṣùgbọ́n beast lòun. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ló sọ. So bó ṣe wà yẹn, tí wọn ò bá jẹ́, wọ́n máa jẹ́wọ́. Àdúrà máa, ẹ máa wo bàbá àdúrà máa jẹ́wọ́ gbẹ̀yìn ni.
At last.
Torí Àdúrà go ní fọkànbalẹ̀ náà, wọ́n rent ilé fún ilé ẹ̀ máa ilé tán rent fati, ó ti máa tọ́dún kan sìn, torí lẹ́yìn tí Mohbad dùkú náà lọ rent ilé fún, á ti fẹ́ pọ́dún kan. Ṣé àwọn èèyàn ló máa bá sanwó lé? Ta ló máa bá sanwó lé?
Kò níṣẹ́.
Ó ti tó ẹni ọkùnrin tó yẹ kó ń ṣiṣẹ́.
Kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́.
Kò níṣẹ́ lọ́wọ́.
Kò níṣẹ́ lọ́wọ́, kò lábọ̀. So òun gan máa jókòó, ó máa ro bí ara ẹ̀ pé bó lòun lọ, bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Èyí tí ìyá ẹ̀ tí wọ́n bá ń lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tí ìyá ẹ̀ máa ń tẹ̀lé yẹn, níjọ́ tó bá ti sún Àdúrà fúnra rẹ̀ ló máa jáde, ló máa wá ẹni tó máa sọ̀rọ̀ gidi fún, tó máa dẹ̀ ní òkè kóòtù yá, ó ti kóòtù yá nìyẹn. Torí pé kí ni, àwọn people kò síbi tí wọ́n ń lọ, bàbá, kò sí ibi kankan tí wọ́n ń lọ láì jẹ́wọ́, kò síbi kankan tó ń lọ. A dẹ̀ máa rí justice. Sùúrù ló gbà, kò síbi kankan tí ó ń lọ, wọn ò níbi kankan tó ń lọ. Àti Wùnmí o, àti gbogbo wọn, gbogbo tó ń lọ́wọ́ nínú ikú Mohbad pátápátá, wọn ò níbi tó ń lọ. Wọ́n kàn lè máa rest, kàn máa gbádùn, kàn máa rest. Ìyá wọn ó wà nínú freezer bí tí wọ́n fi sí tó ń tutù fún wọn. So tó bá ti yá, gbogbo èèyàn ti mọ̀ ọ́n sì pé automatically ẹnìkan fídíò kìíní yẹn, fídíò yìí ó wà lọ́wọ́ Àdúrà. Àdúrà ò dẹ̀ níwà kórìí ẹ̀ yí pátápátá, kó ta fóònù ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀, kó má download àwọn kìíní ẹ̀, torí pé kìíní kan wà ní orí fóònù tó ń pè ní restore. Ẹ bá ti gba fóònù yìí, àwọn tó tẹ̀ jẹ́ pé kìíní ni wọ́n ń lò, tó ń lo iPhone, àwa tá tiẹ̀ ń lo Android yìí, tẹ bá ti ṣe tán, Áníkẹ́ yes, áníkẹ́ restore gbogbo nǹkan yìí lẹ ti copy.
iCloud. Tó ń lo iCloud, iCloud wọn.
Ìyẹn lè ní lọ́wọ́, but copy ẹ̀ wà lọ́wọ́
Àdúrà.
Àdúrà. So fóònù yẹn bá ti ṣí, áníkẹ́ restore ẹ̀, máa restore ẹ̀, gbogbo nǹkan tó wà bí ẹ gbé sórí fóònù kejì tó tẹ̀ jẹ́ Android lórí ló wá jẹ́ lórí àwọn tó ń lo iPhone, ẹsẹ̀kẹsẹ̀ ló máa automatic ẹ̀. So ẹ gbàgbé nípa gbogbo yẹn, ibi tá à ń lọ ò jìnnà, sùúrù la máa ní. Ẹ fi Àdúrà sílẹ̀, kò sẹ́ni tó máa jàdúrà lẹ́yìn ìyá. Àdúrà ló máa jára ẹ̀ lẹ́yìn ìyá ẹ̀.
Òun ló máa jára ẹ̀.
Tásìkò bá ti tó, because àdúrà, yes, àdúrà ò ní life. Life wo làdúrà ní? Àdúrà ò ní any life látijọ́ tí Mohbad ti kú. Kò gbádùn, kò gbà kankan. Ó lè jẹun, tó bá jẹun, tó bá jẹun, tó bá lọ, tó bá bọ̀, ibẹ̀ yẹn ni ọkàn ẹ̀ wà. Tí ìyá yẹn ò bá jáde, tí ò bá tẹ̀lé lọ síbi kankan, Àdúrà máa jẹ́wọ́. Ó máa fún wọn gbogbo nǹkan tó yẹ kó fún wọn. Tó bá dẹ̀ ti tásìkò, Ọlọ́run á tì títí títí títí, á wò pé yẹ síbi tí mo dé, mo ti sún, mo ti kò giri, èmi gan kò sí gbèsè ayé kankan tí èmi ń lò bíbá. Ó pẹ́ tà kí n jẹ́wọ́ káwọn èèyàn lè support mi, torí ìyá ètò dúró yẹn kò lè support ẹ̀, Wùnmí gan ò lè support ẹ̀. Majority tó ń support ẹ̀gbọ́n ẹ̀ náà máa support ẹ̀. Ṣé àwa ni family ẹ̀gbọ́n ẹ̀ ni? Àwọn ò ṣe family ẹ̀gbọ́n ẹ̀ náà. Gbogbo èèyàn ló ń support Mohbad lágbàáyé láì tiẹ̀ mọ Mohbad. Àwọn even àwọn ọmọ wa tó ń lọ sí school gan, wọn ò wá satisfy pẹ̀lú kú tó pa Mohbad, tán tiẹ̀ mọ́ rí, tán dé Nàìjíríà rí. So gbogbo àwọn yẹn, Àdúrà ò ní ìdí ẹ̀, kò tiẹ̀ nídìí pé kán tètè máa, ó máa lọ jẹ́wọ́. Tó bá ti tásìkò, ó máa ti fún lọ́rùn, ó máa dúró, ó máa lọ sọ. Tígbà tí ẹ̀gbọ́n ẹ̀ bá dúró sí pa, tó bá rí ibi tó rí lọ́hùn tí ò jẹ́ kó sùn, á lọ sọ.
Torí òun kò ní ìgbésí ayé, ìyá ẹ̀ kàn ń pọ̀n káàkiri ni. Àdúrà ò ní life. Ó dẹ̀ gbọ́dọ̀ ní life tó rọ́mọ ọmọkùnrin ni. Òun náà ti tó ẹni tó ń gbéyàwó sílé, tó ń ṣègbésí ayé ẹ̀, tó ń rí owó tó máa
Fúnra ara ẹ̀.
Kó lè ní freedom.
fi jẹun fúnra ara ẹ̀ náà. Kò ní ìgbésí ayé kankan. Ńbo ló ń lọ? Ṣé ogún tí Mohbad fi sílẹ̀, tọ́lógún bá ti pogún dà, tó bá ti padà, ó ti kú, ó ti lọ nìyẹn.
Ó ti lọ nìyẹn.
Àwọn tó bá ti lọ ń jẹ ogún ológun, wàhálà ni wọ́n ń bá káàkiri. Ìkejì náà ni wípé orin tó fẹ́ kọ, tó mọ̀ pé ẹ̀gbọ́n òun ló ní orin yẹn, gbogbo orin ẹ̀gbọ́n ẹ̀ tó bá fẹ́ kọ, ó dìgbà tó bá favour ẹ̀gbọ́n ẹ̀ sí orí nǹkan tí a ní kó ṣe ní orin yẹn máa ṣẹ̀ṣẹ̀ wúlò fún, lòun náà máa fi jẹ́yàn. Tí ò bá ṣe bẹ́ẹ̀, láéláé fún àbàdà síbẹ̀ la ó fi fún, kò lè jẹ́yàn. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ yẹ kí platform lẹ̀fẹ́ lòmíì.
Ẹ ṣeun mọ, ẹ ṣeun. Ẹ lọ, ẹ kúrò lẹ́sà o. Ẹ hello.
Mi ìmọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn o. Ẹ jẹ́ kí n tètè ṣe ní pápápá.
Akọ̀rí pé ẹ̀kọ́ tiẹ̀.
Ẹ mi èmi kọ́ ni mo kọ́, mi ìmọ̀ tó ṣẹlẹ̀.
Ó rebete.
Ẹ jẹ́ kí n tètè sọ ṣe níbi tí mo ní Alhaji Oríyọmí àti Queen Naomi àti principal. Ṣẹ́rí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn, ó wà òkè. Bẹ̀tẹ̀ èmi kàn máa jẹ́ kí wọ́n lè kó má dàbí kí wọ́n bá gómìnà sọ̀rọ̀, Ṣèyí Mákindé, gbogbo àwọn women affairs, commissioner for women affairs ní Ọ̀yọ́ State, kí wọ́n mú mọ́ra, kó wà pẹ̀lú wọn nínú ohun tó fẹ́ ṣe yìí, nínú visit tó fẹ́ visit àwọn family tí ọmọ wọn kú àtàwọn tó ní injury, kí àwọn commissioner for affairs women kó wà pẹ̀lú wọn, kó wà nínú protocol tí wọ́n fẹ́ ṣe yìí. Plan eléyìí, wọ́n jọ jókòó ṣe plan yẹn. Bí mo ti fẹ́ kí wọ́n ṣe, bẹ́ẹ̀ mi ti fẹ́ kí wọ́n ṣe nìyẹn, kọ́lọ́n sì fún wọn ṣe, kí wọ́n ṣe security tó máa sọ̀rọ̀ ní wọn níwájú àti lẹ́yìn, gẹ́gẹ́ bí engineer ti sọ, ó ṣe pàtàkì fún wọn because ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀, àmì tínú ń
Àmín.
Àmì sínú.
bínú wọn. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká sọ ìjẹ́ pé àmì tínú ń bínú wọn, ẹ jẹ́ ká tún sọ ní òwe ká ló ti gbàlódé nísìnyí, because àwọn ẹ̀mọ̀ bí ọ̀rọ̀ yìí ti rí, inú àwọn kan dùn pé wọ́n ti fi wọ́n sílẹ̀, inú àwọn kan ò dùn pé wọ́n ti fi wọ́n sílẹ̀.
Ok.
Mo fi sọ pé àmì tínú ń bínú wọn, ohun tó jẹ́ kémi sọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣé wá rí ọ̀rọ̀ ti ìyá àmọ́lẹ̀, mo pè lánàá, mi ìráyè wọlé ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Ṣé rí àdúrà, kó má dàbí ọ̀rọ̀ ẹ̀, kó má dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ìmọ́lẹ̀. Ṣé àmọ́ pé ó sọ pé ọlọ́mọ pásọ̀ ti wọnú ayé ní orin tó kọ yẹn? Orin yẹn, a kẹ́ ń gbọ́ orin yẹn ni, but orin yẹn fà, orin yẹn lọ fà. Orin tó kọ́ ńgbà yẹn, ó lọ́mọ pásọ̀ ti kojú bọnú ayé, ó ti ipò wọ̀ mọ̀ bóyá wájú lọ́lọ́kọ̀ ń wà òun lọ tàbẹ́yìn lọ́lọ́kọ̀ ń
Ó pẹ́ kó tó yé wa.
Àbẹ́yìn
wà òun lọ. Ohun tó fojú rí ni ibi tó lọ, ibi àwọn nǹkan tó ti ń rí, ìrírí tó ń rí.
ó kọjá òye ẹ̀.
Sẹ́rí ẹ mọ̀ pé ìrírí yẹn kò sọ ìrírí yẹn tó fi dòkú ọ̀run báyìí. Ọ̀rọ̀ àdúrà náà ti fojú rí kankan lórí ikú ẹ̀gbọ́n ẹ̀, bẹ̀tí wọ́n ń fọwọ́ bò ó, wọ́n ń dágà bò ó bí ẹyin tí adìẹ yé, tí adìẹ ti yé ẹyin kalẹ̀, tí wọ́n ń ràgà, tó adìẹ ń ràgbà bo ẹyin ẹ̀ ní ohun tí wọ́n ń ṣe yẹn. Ìyá ń gbawájú, ó ń gbẹ̀yìn, kò lè jẹ́ kọ́mọ yẹn ò lè ní freedom. Sẹ́rí tí wàhálà yìí, at the end of the day, tí ò bá padà jẹ́wọ́, sẹ́rí bàbá wọn, bàbá àmọ́lẹ̀, sẹ́rí ibi tọ́rọ̀ yìí dé nísìn, irú bí ìjọ tí wọ́n ṣe press conference yẹn, bàbá ti sọ lórí program wa yín bíbá yìí pé lórí kúrẹ́ rẹ̀ pé ó ti lé lọ́dún kan tó ń ti lọ́mọ yẹn kẹ́yìn. Èmi expect pé kí bàbá irú ọjọ́ yẹn, bàbá Samuel gbọ́n máa ṣe press conference. Ó yẹ kí bàbá opportunity fún bàbá yẹn jọ yẹn, tí bàbá náà bá lọ bẹ̀ tó lè rí ọmọ yẹn ní ọjọ́ yẹn, bẹ̀ bàbá ò lọ. Sẹ́ni tí bàbá tó bá pé bàbá náà bá lọ pé àwí ẹ̀, tí bàbá náà yọ síbẹ̀, tí bàbá náà lóun náà ń wá dájọ́ fọ́mọ òun ni, ohun tó sì ń ṣe náà, ìdájọ́ là ń wá fọ́mọ. Tí bàbá náà bá yọ síbẹ̀ ńjọ́ yẹn, ẹ rí i pé tí kíní yẹn máa change, ọ̀rọ̀ máa change níbẹ̀. Tí bàbá bá wọlé pé tó wọlé pé ọ̀nà àwí ẹ̀, ẹ rí i pé gbogbo èyí tí ya gẹ̀ ṣe gulegule tó ń là, tó ń ṣe bí ẹni tí ò ní, tó ẹgbẹ́ ni pé wéètì kò ní wéètì ńlẹ̀ yẹn, ó máa jókòó pẹ́ẹ́mù ni. Gbogbo èmi làwọn white king yẹn tó ń gbogbo ń pariwo wowowo yẹn, Gbogbo wọn máa dákẹ́ ni tí bàbá yẹn bá yọ síbẹ̀ ńjọ́ yẹn, because mo sábà pé wọ́n ti sọ pé wọ́n fẹ́ ṣe press conference ńjọ́ yẹn, wọ́n ti máa wà wí ẹ̀. Ó yẹ kí bàbá yẹn yọ, kí bàbá yẹn kẹ́ yọ síbẹ̀ wím lójijì. Ọ̀rọ̀ yẹn ò bá change, Aláàjì. Èyí tájà tí ó ń tó ńgbà tó ń sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀. Ó fẹ́ sọ̀rọ̀ léèbó, kò lè sọ. Ó fẹ́ sọ Yorùbá, kò lè sọ. Sẹ́rí náà ni mo fi sọ pé ọ̀rọ̀ ń gbénú ẹ̀, ọ̀rọ̀ wà nù rẹ̀ bẹ̀. Tí ò bá jẹ́, tí ò bá rí free hand, ọ̀rọ̀ yẹn kó má di pé kòun náà ti máa gbọ́rọ̀ yẹn mì, kò ní lè sọ̀rọ̀ mọ́. Yàtọ̀ àgbàdo pé kí wọ́n kíkú pa o bẹ̀, kó sọ ohun tó ṣẹlẹ̀. Òun ló lè sọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Dàrọ́sà ò ní bọ́ síta kó sọ. Àwọn Jídé bàbá Jídé wọn ò bọ́ síta kí wọ́n sọ. Òun ló lè sọ̀rọ̀ yẹn. Ọlọ́run á ti fún lórí ọ̀fẹ́. Èmi gbàdúrà pé kí Mohbad bá dúró lọ́fun ẹ̀, gẹ́gẹ́ bí màmá mi ti sọ nísìnyí pé tó bá dúró lọ́fun ẹ̀, á bọ́ síta, á sọ̀rọ̀. Màmá mi Anthony, bí wọ́n ṣe ti sọ̀rọ̀, á bọ́ síta, á sọ̀rọ̀. Tó bá ó fẹ́ mú mi ni torí tó gbómi sẹ́nu, torí mọ́lẹ̀ wájú ẹ̀, ó fẹ́ orí mọ́lẹ̀ wájú rẹ̀, ó máa fún ẹ̀ ló máa bọ́ síta. Kí la mọ̀ tó sun débi tó fi send kínní sí Yọ̀mí? Kí la mọ̀ tó sun débẹ̀? Irú pressure la mọ̀ tó wà ní abẹ́lẹ̀ àmọ̀ tó. Àdúrà ni pé kí á tí àwọn abiyamọ bá lè gbàdúrà gẹ́gẹ́ pé kí ìmọ́lẹ̀ máa yọ sí, kó má tẹ̀ nísinmi, ó máa sọ̀rọ̀ kíákíá. Ẹgbàá bí mo ti sọ fún Aláàjì, ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Àdúrà tí àwọn abiyamọ bá jókòó àdúrà lé lórí nísìnyí, ẹni kó máa sọ̀rọ̀ pé lọ́yà ìmọ́lẹ̀ máa yọjú sí, máa yọjú sí, máa yọjú sí, òfun rẹ̀ ló máa bọ́ síta, ló máa bọ́ sí, ló máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Ìyá gẹ tó dúró tì gẹ, ìyá tó lóhun dúró tì gẹ, ó máa tìyá dànù gẹ tó máa fi sọ̀rọ̀ jáde. Ó máa dàbí ọ̀rọ̀ àjẹni tó máa kà bòròbòròbòrò. Ẹ jẹ́ kí n fàyẹ́lẹ̀ fẹ́lómi kẹ́lómi dá sí ètò, Aláàjì.
Ẹ ṣé gan ni, ambassador.
Ẹ ṣé gan ni sà.
Ẹ kú òpin ọ̀sẹ̀. Ẹ kú òpin ọ̀sẹ̀ o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello. Hello, sir. Tó ọ̀rọ̀ làwọn yẹn ti ń láti mú wá fún wa látẹ̀kọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tí
Nípa ti ọ̀rọ̀ Mohbad yẹn, ojú tí mo fi wo ọ̀rọ̀ yẹn, àdúrà tí kò fẹ́ sọ̀rọ̀, èmi ń wò pé nǹkan tí ìyá ẹni kò ṣe náà ni ó ń ṣe yẹn, torí pé àṣírí tó wà lọ́wọ́ ẹ̀, ìyá rẹ̀ náà ló ń bẹ̀ pé kó má ti tú àṣírí.
Hello.
Hello, Alhaji.
Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀ sórí ètò máa.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ̀dẹ̀kú ọdún, ẹ kú ọjọ́ mẹ́ta o, àṣèyí ṣèmí o.
Àmín o.
Ẹ̀dẹ̀kú ètò náà, ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn o.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín pé actually lẹ́jọ́ mẹ́ta yìí mi ìsúnlé. Mo lọ sí Nàìjà lọ ṣe òkú mọ́mì mi, so mo ẹ̀ṣẹ̀ ń gorí ètò ní láti one month ni. Ṣùgbọ́n mo máa ń wo gbogbo ètò tẹ́ ṣe lórí YouTube. Mo dẹ̀ wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín gidigidi, látọkàn mi ló ti wá pé ẹ ṣeun gan tẹ̀síbá wa ń gbé ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run Elédùmarè náà á ṣe nínú iṣẹ́ yìí náà.
Àmín o.
Ilé iṣẹ́ yín ò ní jóná o. Ọ̀wọ́n ẹni bí ọ̀wọ́n ẹni ìkà wọn ní lágbára lórí yín o.
Àmín o. Àmín o.
Ògo yín tó ti ń tàn lọ, àwọn ọmọ aráyé ò ní pamọ́lẹ̀ o, Aláàjì.
Àmín o.
Pẹ̀lú gbogbo àwọn tó bá yín ń ṣiṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wọn, àwọn tó wà lẹ́yìn kámẹ́rà, àwọn tó wà níwájú, tó wà lẹ́yìn, tó wà lẹ́gbẹ̀ẹ́, lọ́tún lósì, tí wọ́n rọ̀gbà yín ká. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi o. Inú ọdún yìí á yàbò fún wa o.
Àmín o.
Gbogbo nǹkan tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run máa fún wa o. Àdúrà wa lórí Mohbad, Ọlọ́run á gbàdúrà wa o.
Àmín o.
Ọlọ́run ò ní fẹ́ni kankan wá sílẹ̀ o.
Àmín o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Olúwa ṣeun mà.
Lórí ètò tẹ́ gbé kalẹ̀, nǹkan tí mo rí ní ìgbà tí wọ́n ṣe conference bọ̀dá Yọ̀mí Fábíyì, mo tiẹ̀ ti tag wọn náà, mo ní mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Ọlọ́run náà tuntun wọn ṣe.
Àmín.
Orí ìfẹ́ Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀.
Àmín o.
Ah, nǹkan tèmi kàn rí nínú ẹ̀ ni pé tí ẹ bá lè bá bọ̀dá Yomi, Mr. Yomi Fábíyì sọ̀rọ̀ one to one, ọ̀ tẹ bá lè text wọn. Ṣé ẹ rí ìyá Mohbad? Ìwà mi ìtẹ̀lé pé ìyá Mohbad náà torí olórí burúkú ni. So tẹ bá lè bá Bọ́sẹ̀, ìyá Mohbad náà la ṣe máa tó pè mí ìtẹ́ mọ nǹkan tó jẹ́ kí n sọ lọ́rọ̀ ẹ̀. Tẹ bá lè bá bọ̀dá Yomi sọ̀rọ̀ pé tó máa fẹ́ ṣe next time, tó máa fẹ́ ṣe conference, kọ́ máa mú àdúrà sọ́tọ̀, kọ́ máa béèrè question lọ́wọ́ ẹ̀. Kò ń ṣègbà tí màmá ẹ̀ bá máa wà níbẹ̀. Tí màmá ẹ̀ náà bá dẹ̀ máa, tó máa dẹ̀ máa question ìyá Mohbad, kí wọ́n question ẹ̀ láyé ọ̀tọ̀, kọ́ question àdúrà láyé ọ̀tọ̀, because òun ló ń gba wájú tó ń gbẹ̀yìn tó ò jẹ́ kí àdúrà lè sọ̀rọ̀. Tó bá ṣe wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀, Aláàjì, wọ́n á gbọ́rọ̀ lẹ́nu àdúrà ṣáà ni. Wọ́n á rí nǹkan tí nǹkan tá à ń fẹ́, wọ́n á gbọ́ lẹ́nu àdúrà tí òun pẹ̀lú màmá ẹ̀ ò bá jókòó. Ìgbà tó bá fẹ́ question àdúrà, kó wà láyé ọ̀tọ̀. Ìgbà tó bá fẹ́ question màmá ẹ̀, kó wà láyé ọ̀tọ̀, kó má jọ jókòó papọ̀. Títorí òun ló ń da conference yẹn rú, torí mi tẹ̀ tí ì ríbi tí abiyamọ tó ti ń ṣerú bẹ́ẹ̀ yẹn. Ọ̀dọ́ náà kò fẹ́ kí wọ́n kò fẹ́ lùsẹ̀ ọmọ kejì ni.
Àdúrà.
Gbogbo abiyamọ náà lè ṣe bẹ́ẹ̀.
Àdúrà.
Ṣùgbọ́n wàá fẹ́ mọ òótọ́ ikú tó pa àkọ́kọ́. Tó bá dẹ̀ pé ìjìyà náà ni wọ́n máa ní ìjọba máa fi jẹ àdúrà.
Àdúrà.
Kó lọ sí ìjìyà ẹ̀. Kò kì í ṣòun nìkan ló máa lọ sẹ́wọ̀n. Àwọn tó ń lọ sẹ́wọ̀n 20 ọdún, 15 years, 17 years tí wọ́n ń dé, wọ́n wà náà. Ṣùgbọ́n wàá tiẹ̀ fẹ́ mọ abiyamọ tòótọ́, á fẹ́ mọ kú tó pamọ́ òun. Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ náà. Òun ló ń gba ẹnu àdúrà sọ̀rọ̀. Aláàjì, mo bẹ̀ yín ni, ẹ bá mi, ìtọ́jú mi ti tag bọ̀dá Yomi, ẹ bá mi tún tag wọn fún ara yín. Tó máa fẹ́ ṣe conference, ibùdó àwọn ọlọ́pàá tó máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, tó máa ń gbọ́ KH Radio ní gbogbo ìgbà, mo fọlọ́run bẹ̀ wọn ọlọ́pàá tó máa fẹ́ question àdúrà, kó mú sáyé ọ̀tọ̀, kó mú àdúrà sáyé ọ̀tọ̀.
Wọ́n ń gbọ́ wa.
Mo fọlọ́run ọba bẹ̀ wọ́n ni. Kó dẹ̀ mú ìyá ẹ̀ náà sáyé ọ̀tọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyá Mohbad ò sí ń bẹ̀, àdúrà ló wà ń bẹ̀. Àdúrà ló ní gbogbo ṣe láti sọ nǹkan tó fojú rí, nǹkan ẹni tó pa á. Bí ẹ kí òun ló pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ni, tó bá pẹ́ kò kì í ṣe òun ló pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, kó sọ nǹkan tó rí bẹ́ẹ̀. Tó bá pẹ́ Wùnmí ni, kó sọ nǹkan tó rí bẹ́ẹ̀.
Àbí?
Wọn kì í kọ́ síbẹ̀ kọ́ pé ní ọ̀nà wọn kì í sọ síbẹ̀ kí wọ́n kú síbẹ̀ náà. Kò ń ṣe àdúrà nìkan ló máa ń kọ́ lọ sí ẹ̀wọ̀n náà. Ẹ wo àdúrà bó ṣe dàbí 75 years old man. Ẹ wo bó ṣe gbó bí ilẹ̀ Gálílì. Ẹ wo bó ṣe dúdú ṣakoṣako. Àdúrà is feeling guilty. Ẹ ó ń feel guilty, ó fẹ́ sọ̀rọ̀ síta, ṣùgbọ́n màmá ẹ̀ ló ń gbẹnu ẹ̀, màmá ẹ̀ ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Àdúrà ti gbó already, ó ti ṣá bálábálá bí ilẹ̀ Gálílì. Ó ti ṣá guilty conscience, ó ń tọ̀ sí ẹ̀ lára. Ó fẹ́ sọ̀rọ̀ náà. Mo kọ̀ bẹ̀yìn ni kẹ bá wa tag bọ̀dá Yomi. Tí wọ́n fẹ́ question wọn, kọ́ mú wọn sáyé ọ̀tọ̀ọ̀tọ̀. Ní Amẹ́ríkà tèmi wà yìí o, ẹnikẹ́ni tó bá ṣẹ̀, tó bá fẹ́ gbọ́rọ̀ lẹ́nu anybody, wọn ò ní mú wọn papọ̀. It's not gonna be the same. Wọ́n á mú bàbá sínú yàrá kan, wọ́n á mú ìyá sínú yàrá kan, wọ́n á mú àbúrò sínú yàrá kan, wọ́n á mú ẹ̀gbọ́n sínú yàrá kan. Bó ṣe ń ṣe nìyẹn. Wọ́n á dẹ̀ question wọn, wọ́n á gbọ́rọ̀ lẹ́nu oníkálukú. Òtítọ́ á jáde mọ̀nàkàì, òtítọ́ máa jáde. Mo kàn nǹkan tó kàn fẹ́ sọ ní gbogbo ẹ̀ náà nìyẹn pé ẹ bá mi tag Yomi Fábíyì tó bá fẹ́ gbègbèsè mi lọ́jọ́ mi, àti pé pàápàá orí yọ wọn ló jẹ́ kó máa pè wọ́n o. Èyí tó ń lọ ṣe yẹn tí wọ́n kàn ń pariwo, tó ń ṣe bálabàlá ń bẹ̀ kí wọ́n mú security kan fi síbẹ̀ torí bọ̀dá Yomi náà ni, nítorí wọ́n lè ti plan fún wọn kí wọ́n gún wọn pa ọ̀ kí wọ́n yìnbọn fún wọn, wọ́n lè ṣe nǹkan búburú fún wọn náà.
Ọlọ́run jẹ́ ká rí
Kó gba security, Ọlọ́run làbọ̀ oníkálukú, ṣùgbọ́n kó gba àwọn ọlọ́pàá, kó gba àwọn security, kó fi guide ara wọn. Wọn gbọ́dọ̀ kàn máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pé, ah, mo ti tó tán, mo ti tó tán, mo ti tó tán. No, because I fẹ́ lose wọn now. I fẹ́ lose anybody now. We just want to know the truth. Nǹkan tèmi kàn fẹ́ sọ nípa ènìyàn o. Ẹ ṣeun gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ gbà mí wọlé.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan, Alhaji.
Ẹ ṣé ni mà.
Thank you, thank you, thank you.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀gbọ́n ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí
Hello sir.
Hello.
Hello sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàbọ̀ sórí ètò sá o.
Ẹ kalẹ́ sá o, ẹ kú ètò.
Ẹ ṣeun daddy, ẹ káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn o. Ẹ káàbọ̀.
Ẹ sà, ẹ kújọ́ mẹ́ta.
Yes sir. Àná làwọn èèyàn béèrè, àná làwọn èèyàn béèrè yín.
Wọ́n ṣe gan o, mo kí gbogbo wọn pátápátá o, gbogbo fáǹsì kí wọ́n ṣe dùn lápapọ̀.
Wọ́n ń gbọ́ o.
Mo kí gbogbo wọn o, Ọlọ́run náà nífẹ̀ẹ́ yín o.
Àmín o.
Lórúkọ Jésù, lílọ bíbọ̀ yín ayọ̀ ni ó máa já sí lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ìfẹ́ náà lẹ́ni sí mi, ìfẹ́ yín náà, ìfẹ́ yẹn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Ọlọ́run á túbọ̀ máa.
Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbà ọwọ́jà.
Hello.
Àti ń gbọ́ yín daddy, àti ń gbọ́ yín sà.
Hello sir.
Àti ń gbọ́ yín daddy.
Yes sir, ẹ ṣé sir. Now mo ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ yẹn pápápá, kí n sáré sọ. Now sẹ́rí ti ọ̀rọ̀ ti Queen Naomi yẹn, èmi ìbá gbà wọ́n lámọ̀ràn ní tèmi wípé kán lọ sọ́dọ̀ bàbá, kán béèrè bí ìrìn àjò yẹn bọ́n ṣe máa rìn, torí ibi tí wọ́n bá ti pè lórí wọn fi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀. Kán lọ sọ́dọ̀ wọn, ibi wọ́n bá ṣe ní kán ṣe gan-an gẹ́lẹ́ ní kán ṣe rìn. Àwọn á fún wọn ní advice tó jẹ́ pé ó máa ràn wọ́n lọ́wọ́ gan lórí iṣu yẹn. Hello sir.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín ketekete.
So, wọ́n á fún wọn ní ìmọ̀ràn bó ṣe máa rìn lórí ẹ̀ tí wọn ò ní ṣe ẹsẹ̀ gbé. Ṣe rí ilé ayé téèyàn rìn, ilẹ̀ téèyàn rìn lọ, èèyàn ò mọ̀ bóyá ayé ti fi ìtò sísàlẹ̀. Nígbà míì wà téèyàn máa máa lọ, a máa rìn lọ, a máa rìn lọ, a máa rìn lọ, ibi tó ti rìn kọjá, á wá rìn bẹ̀, á wá rí òun mọ̀ fi ẹsẹ̀ mọ̀ ń dùn, kò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Èlé yẹn ṣe máa ń gba ìmọ̀ràn àgbà láti lò, kán padà sọ́dọ̀ bàbá, kán béèrè bí wọ́n ṣe máa rin ìrìn àjò wọn, bó ṣe máa rí, bó ṣe máa rí. Bàbá fún wọn ní ìmọ̀ràn bó ṣe máa rìn tí ò ní ní kọ́nu kọ́ lórí ibẹ̀ yẹn.
Ìyẹn ò ní.
Ìkejì, màá dẹ̀ tún gba Alhaji Hamzat náà ní ìmọ̀ràn, torí látọjọ́ èmi ò rí wọn, mi ò rí dá sétò torí mo bí sí díẹ̀. Ṣe rí, ó dàbí pé mo rí wọn rí lẹ́ẹ̀kan rí. Ìjọ tí mo fi rí wọn rí nígbà tí wọ́n ṣe súwárin ẹnjìnìà Ṣèyí Mákindé ní àkọ́kọ́, mo ní secretariat nígbà yẹn, mo ní oore ọ̀fẹ́ láti wà ńbẹ̀ nígbà yẹn. Nígbà yẹn àyíbù gan, aṣọ tán fi ṣe súwárin àkàrà, wọ́n gbé ránṣẹ́ sí mi láti Ìbàdàn ni, mo dẹ̀ wá síbẹ̀ yẹn. Ṣé wá rí, mo wá rí Alhaji Hamzat Oríyọmí, ogun ẹ̀sìn báyẹn, wọ́n lòun lélẹ̀, èmi ò dá wọn mọ̀, wọ́n lòun lélẹ̀. Nígbà tí mo rí wọn, mo ní ah, Ọlọ́run mà ṣe o. Nígbà tí mo ń gbọ́ àwọn oríṣiríṣiríṣi pé ah, Ọlọ́run mà ṣe o, ó yọ ọ̀yàn. Nígbà tí Ọlọ́run bá yọ ọ̀yàn nù bẹ̀ yẹn, ayé kéèyàn kó wá máa ní sùúrù. Wọ́n ní sùúrù torí ètò tán ṣe, ètò tó kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni. Mo ti rí àwọn ọgbọ́n bíi méjì mẹ́ta kọ́ nínú ẹ̀, nínú ètò wọn, nínú gbogbo program wọn, nínú ìrìn àjò, nínú gbogbo nǹkan tán ṣe, mo máa rí ìgbádùn kan bẹ́ẹ̀ dáadáa. Bẹ̀tẹ̀ mi ìbárò wọn kan ní sùúrù, torí bí gómìnà ṣe wà báyìí, kò lọ gómìnà mọ́, ó ti parí gómìnà ẹlẹ́ẹ̀kejì, bóyá mínísítà àbí sẹ́nítọ̀ ni gómìnà ó gbà. Ó dẹ̀ ní bí ó ṣe máa rìnrìn àjò ẹ̀, kó wá wo wípé àwọn èèyàn tó bá ń bẹ lẹ́yìn èèyàn, ẹlòmíín wà tó ti tán ti ṣe prógámù ẹ̀ bẹ́ẹ̀, wèrè wèrè ẹ mo sọ́rí o, wèrè tá à ń wò yẹn, wèrè tá à ń wò yẹn, ìjọ tí mọ́tò bá gba ìjọ òun la máa mọ̀ pé ó ní jọ́ọ̀jì ní èèyàn. Ẹ ń gbọ́dọ̀ kẹta. Hello sir.
À ń gbọ́ yín.
So èmi ìbá rọ̀ wọ́n, gbogbo nǹkan tán bá ti fẹ́ ṣe, kán fi máa lọ yàn, kán ní sùúrù, kán ní sùúrù dáadáa, torí rédíò wọn ayé gbọ̀ngàn, ó dẹ̀ ti rìn jìnnà, ó ti rìn bó dẹ̀ ṣe rìn yẹn. Téèyàn bá wà láyé tó bá ń ṣe nǹkan tó bá dáa, kó kíyèsára. Tí gbogbo nǹkan téèyàn bá ṣe tó bá ń dáa, kó kíyèsára. Táyé bá ti ń pariwo yẹn pé ah, ó káre, ó káre, ó káre, ó káre, kẹ́nitọ̀ máa sùn kó máa bẹ lọ́hùn wípé kọ́lọ́run kó jọ̀ kó ràn òun lọ́wọ́, torí ìdí ni pé ayé ti gbà tiẹ̀. So ẹlòmíì dẹ̀ wà tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì tó jẹ́ pé wọ́n máa gbá lójú báyìí, tó dẹ̀ jẹ́ pé mínísítà ni ẹ̀gbẹ́ ẹ̀ tí ò fún lówó, tí ò ràn lọ́wọ́ rí, tó dẹ̀ jẹ́ pé ìjọ tó gbá lójú yẹn, ìjọ òun ló máa ràn lọ́wọ́. Ó fẹ́ bí ìyàmọ́ jẹ́ bẹ̀tí kó gbogbo wọn kán ní sùúrù pátápátá. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kán fi lo àwọn àgbà, kán fi lo àwọn àgbà, kán fi rìn, torí ìdí ni pé ilé ayé tá ń wò, ìkọ̀kọ̀ ayé táyé fi gún ó pọ̀ ńlẹ̀.
Nǹkan míì wà táwọn ibi táwọn fojú sí pé bọ́rọ̀ ìṣe rí lélẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, kó jẹ́ pé ibi báyìí lọ́rọ̀ ti jáde síta, kò sẹ́ni tó yé. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, gbogbo ìrànlọ́wọ́ inú wọn, inú mímọ́ náà ní sí àwọn èèyàn láti ràn èèyàn lọ́wọ́, láti gbé èèyàn ga, láti ràn èèyàn lọ́wọ́, láti ṣe kíní kankan bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èmi bí mo ṣe ń dúró yìí, pàápẹ́ òṣèlú ti mú mi rí. Tẹ́ ń gbọ́rọ̀ mi sà?
À ń gbọ́ yín.
Páńpẹ́ òṣèlú ó ti mú mi, ó mú mi lọ́wọ́ tẹrutẹrun, tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tí mi ò lè sọ̀rọ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run òun ló ràn mí lọ́wọ́ tó sí mi lẹ̀, torí ìdí ni pé àwọn ìgbìmọ̀ oríṣiríṣi kọmitì tó máa jókòó lórí ẹ̀ kò ṣe mọ́. Ọlọ́run kò fi orí ọ̀fẹ́ kọ́fà kínní yẹn ni. Ibi tó dẹ̀ ti máa ṣe, ibi tó ti ṣẹlẹ̀, èmi gan ò mọ̀ bẹ̀tẹ̀. Ọlọ́run kàn fi orí ọ̀fẹ́, wọ́n dẹ̀ káńsù gbogbo àwọn ìgbìmọ̀ yẹn tí ò ní pé kínní wọ́n orí ọ̀fẹ́ kan káńsù ẹ̀. Bẹ̀tẹ̀ irú àwọn nǹkan bí eléyìí, èèyàn ò ní mọ ibi téèyàn ti ṣẹ̀, èèyàn ò ní mọ ibi téèyàn ti ṣẹ̀. Òun yẹn á kàn máa wo gómìnà ò nínú burúkú sí yàn, èèyàn dáadáa ní president náà, gbogbo wọn. Bẹ̀tẹ̀ àwọn míín wà tó jẹ́ pé a máa wò pé ebi eléyìí ni kálukú ló ní admission tó tara ẹ̀. Ẹ jẹ́ kán ní sùúrù, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kán fi lo àgbà, kán padà sọ́dọ̀ bàbá wa Ọ̀jájá, kán bẹ̀ wọ́n. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kán fi lọ̀ wọ́n. Bàbá, a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí, ojú wo lẹ fi wò ó yẹn? Gbà wá nímọ̀ràn, báwo ni ká ṣe rìn? Nǹkan tá a bá fi ṣẹ̀ wọ́n, ká dáríjì àwọn bàbá wa. Wọn ò lè àlè kọjá yìí, tá a bá kọjá yìí sí wọn, wọn á nà wọ́n lẹ́gba. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ gbàgbà.
Àmín o.
Ṣe ń gbọ́rọ̀ mi? Ẹ jẹ́ ká fi orí sí bí orí sí, kó padà lọ síbẹ̀ yẹn. Ìmọ̀ràn táwọn yẹn bá fún wọn, òun ni káwọn tẹ̀lé, kán fi gbé ìgbésẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín o.
Gbogbo nǹkan tá a bá ṣe láyé, ẹ jẹ́ ká fi sùúrù, ká fi ìmọ̀ràn àgbà, ká fi tẹ̀lé. Bí yẹn ṣe lọ nìyẹn. Eléyìí tí wọ́n ní wọ́n jí èèyàn gbé, Ọlọ́run á fi ṣe rírí. Mo mọ̀ pé security Nàìjíríà ń bọ̀ àwa dáa náà nìyẹn, torí tírú kan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, ó ń fi yé wa wípé ká múra dá, ká àwọn ìjọba wa kán múra dáadáa sí, kán múra sí. Nǹkan wà, ewu bẹ lóko ló ń gẹ́. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Wọ́n tiraka náà, wọ́n gbìyànjú bẹ̀, kí wọ́n túbọ̀ múra láti gbìyànjú gan sí i, kọ́lọ́run kó fún kó dá, kó fi ìgbìyànjú wọn kó wà fi dé ládé, kán bá múra sí i. Ọlọ́run á fi rírí sí i, Ọlọ́run á jẹ́ káwọn yẹn kán rí wọn lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi kò jù báyẹn lọ o. Ẹ ṣé.
Ẹ ṣé gan-an ní sà, ẹ ṣeun sà, ẹ kú àtàárọ̀ sà.
Gbọ́rọ̀. Ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀.
Tó ẹ a rò pé àwọn èèyàn ti sọ oríṣiríṣi. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àná gan ilé iná kó tó di pé a máa lọlé. Hello ma.
Ṣe já sórí program ni pé mo jáde látàárọ̀. Ẹ ṣé, God bless you.
Ẹ wọ́n náà jíyàwó ọ̀gá ọlọ́pàá kan pé ìyẹn wọ́n pè máa ní Mr. Akeem Odumosu tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá Èkó tẹ́lẹ̀, àwọn tó ti jẹ́ AIG Mr. Odumosu yẹn, àwọn náà wà ní kọmíṣánná gbogbo gbàtọ́rọ̀ Yorùbá Nation lé lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Ìyẹn Mr. Akeem Odumosu ní ó kọ wọn. Wọ́n làwọn ajínigbé wọ́n náà jíyàwó wọn gbé níjẹta. Then ọ̀rọ̀ tí Naomi tí à ń sọ ní àná tí gbogbo yẹn sọ pé ó ti wà òkè bó ṣe fẹ́ lọ síbẹ̀, àwọn èèyàn kan jáde, wọ́n ní lójú tàwọn pé kò dáa tó. Ọ̀rọ̀ méjèèjì la ní àgbéyẹ̀wò pé kí la rí sí ọ̀rọ̀ gbígbé tán gbéyàwó odidi ọ̀gá ọlọ́pàá o, Yorùbá dẹ̀ lọ̀gá ọlọ́pàá náà, àtọ̀rọ̀ tí Naomi tá à ń sọ yẹn.
Yóò lẹ́yìn, yóò lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn, ajá ń ṣe rere àbí kí wọ́n ṣe ń kì í ṣe ti ẹjọ́ tó lọ́nà ọ̀gá ọlọ́pàá tó ń gbéyàwó ẹ̀, Aláàjì, ìlú wo náà ti jí gbé?
Ìpínlẹ̀ Ògùn náà ni.
Lábẹ́òkúta.
Ìpínlẹ̀ Ògùn.
Ṣe ti rí wọ́n ní atẹnumọ́ mọ́rọ̀ kì í jẹ́ kí iṣu ó jóná. Tá a bá ń sọ̀rọ̀, wọn máa bú wa, wọn láwa tá a wà lókè òkun la fẹ́ dá wàhálà sílẹ̀, àwa tá a wà ní òkè òkun la fẹ́ dá wàhálà, la fẹ́ dógun sílẹ̀. Ó dẹ̀ ń bọ̀ ń bọ̀, ẹ̀yin àgbàlagbà lọ sí pé àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ṣe ti rí ń sìn? Ṣe rí, ṣe mọ̀ pé ọkọ ẹ̀ kọ́lọ́n kúkọ̀ dáríjì wá, Aláàjì? Ṣe mọ̀ yí pé ìgbà tí à ń pariwo security, tẹ bá rántí, mo sọ, mo nílùú mi tiẹ̀ máa dùn gbà tó sọ pé àwọn swap àbí kí lórúkọ wọn, swap wọn ti dé. Ẹ rántí ìgbà yẹn tá a fi ń sọ, èmi mo kọ́kọ́ sọ lórí program tó sọ pé wọ́n swap, pé wọ́n sọ pé wọ́n ti wà ní north for 7 years, wọ́n ti fẹ́ máa wá sílẹ̀ Yorùbá ń gbà yẹn tá a discuss ẹ̀. Kí ni mo sọ? Mo nínú mi máa dùn tó bá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo àwọn olórí wa, kó máa gbé wọn ní kọ̀ọ̀kan.
Tó ń bá ń gbé wọn ní kọ̀ọ̀kan, wọ́n á mọ nǹkan tí aráàlú ń go through. Ẹ mọ how many people náà ti jí gbé tán ti pa. Ẹ mọ má nǹkan báyìí, mi mọ̀ bóyá mi mọ orúkọ ẹ̀ tó ń gbé, tó ń jí ọmọ ẹ̀, tó lọ sí oko, tó ń jí ọmọ ẹ̀, ara àwọn lídà Afẹ́nifẹ́re, mi ìrántí orúkọ ẹ̀. Ẹ ṣe rántí Aláàjì? Ẹ rántí tó ń gbé ọmọ ẹ̀ nígbà kan? Ẹ rántí tó ń pa ọmọ ẹ̀? Àwọn ajínigbé náà lọ gbé. Ta pariwo ń gbà yẹn pé ṣé a ti rí, ṣé ti rí nǹkan tá à ń sọ ń sìn, ṣé ti rí nǹkan tá à ń sọ gbà tí Sunday Igboho ń pariwo, tó ń pariwo, tó fa kíkọ́ rí, tó lóun fẹ́ kílẹ̀ Yorùbá, kí àwọn ará bíi kọ́ máa pa àwọn ọmọ gbogbo wọn gbógun tì í. Ṣé ti wá rí ń sìn? Ṣé ẹni tó máa ń inú mi ò dùn kéèyàn kọ́ máa get me wrong, inú mi ò dùn kan gbéyàwó, but tó bá ń gbé àwọn èèyàn wọn, wọ́n á mọ nǹkan tí aráàlú ń go through, wọ́n á mọ nǹkan tí àwọn aráàlú tí ò ní nǹkan kan, tí ò ní owó, tí ò ní anything, tó yẹ pé wọ́n máa lọ ta gbogbo ilẹ̀ wọn, wọ́n máa lọ ta gbogbo wọn, lọ yáwó láti lọ san ransom. Wọ́n á mọ nǹkan tó ń go through. Bóyá wọ́n máa lè bá wa ṣe nǹkan sí gbogbo nǹkan tó wà lọ́rọ̀ Nàìjíríà yìí, bóyá wọ́n máa lè ṣe nǹkan sílẹ̀ Yorùbá, torí pé kí ni ó ń bọ̀ ọba àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀, ó dẹ̀ ti wá dé tán. Ṣèbí ìgbà wo ni ẹnjìnà Ṣèyí Mákindé pariwo pé wọ́n ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́? Tí mò ń pariwo náà, tí mo sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan kan náà ti dé, wọ́n ti dé gbogbo ilẹ̀ Yorùbá, kí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá kan dìde. Tẹ bá rántí, Aláàjì, ṣé mi sọ, mo ní gbogbo bọ́dà wa kan lọ fi nǹkan tí mo dẹ̀ mí pé kan fi wọn, ó yẹ kó yé wọn, gbogbo ẹnu kọ́ làwọn máa fi sọ̀rọ̀, kán lọ fi kán débẹ̀ báyìí, kílẹ̀ kó gbé wọn mì, kílẹ̀ kó lanu kó gbé wọn mì. Wọ́n lè ṣe é. Ṣèbí wọ́n ṣe láti fi gé èèyàn lórí, wọ́n ṣe láti fi ṣoògùn owó. Ẹjọ́ tó lọ́nà, ta ló sọ pé kò sáàjẹ́ ní UK? Àjẹ́ wà níbí báyìí dáadáa, but àwọn òfin pààyàn, wọn ò fi pààyàn. Àwọn kan àtọ́ fi ṣe kà, but àwọn tèmi mọ̀, wọn ò ń pààyàn. Wọ́n máa sọ fún yín pàjẹ́ ni wọ́n. Wọ́n fi ń ṣe dáadáa ni, wọ́n fi ń protect area àbí tó ń bá wà. But àjẹ́ tiwa, àfi ká máa fi ṣe oògùn, kọ́ máa ṣe oògùn owó, kọ́ máa lọ gbé orí èèyàn, kọ́ máa lọ gbé àwọn èèyàn. Gbogbo àwọn babaláwo tó ń ṣe gbogbo àwọn èèyàn fún àwọn yahoo yahoo, ẹjọ́ tó lọ́wọ́ àwọn dáńsìn gbogbo bọ́dà wa, kọ́ lọ síbẹ̀, kọ́ lọ ṣe nǹkan tó bá yẹ kọ́ ṣe. Nǹkan tá à ń pariwo náà nìyẹn. Àwọn ọba wa, ẹjọ́ kí ń boná wà? Ọba ìlú yẹn, ọba ìlú state yẹn, ẹjọ́ boná wà? Ibo ló wà? Ṣọ́ọ́ ti ṣe gbogbo nǹkan sí state wọn? Ṣẹ́ni tó bá ti ń kan àwọn náà, àwọn náà mọ̀ ẹ̀rí sí ẹ̀rí nǹkan tó máa ṣe. Tó bá ti ń kàn wọ́n, ẹ̀rí nǹkan tó máa ṣe. Ṣèbí ọmọ aráàlú ń pariwo, wọn ò rí nǹkan kan ṣe sí, Aláàjì. Ẹ mọyì èèyàn tó ti pa ní ilẹ̀ Yorùbá ni, ní gbogbo ìpínlẹ̀ Yorùbá. Ẹ mọyì èèyàn tó ti gbé, ẹ mọyì èèyàn tó ti gba ransom lọ́wọ́ tó tún pa wọ́n. Ṣé ti ìyá tó wà ní kí lórúkọ Ìgàngán ni tó lépo, àbí ti àwọn bọ́rọ̀dì tó wá láti Amẹ́ríkà? Àìmọye bẹ́ẹ̀ yẹn tó ti pa. Ẹjọ́, ǹjẹ́ wọ́n sọ̀rọ̀? Kẹta ló sọ̀rọ̀ nínú gbogbo wọn? Ẹ ó ti dé, káwọn náà gbà mọ́ra ní ìfìyọ wọn o. But ṣé rí, wọ́n ní kéèyàn fi iná jó rẹ̀ ẹ first, kó tó fi jẹ́ ọmọ ẹlòmíì kó mọ̀ bó ṣe máa rí. Àwọn tá à ń pariwo ṣáyọ̀dẹ ni, àwọn tá à ń bọ́ sórí social media lọ every day, tá à ń bọ́ sórí rédíò, tá à ń pariwo, à ń ṣọ̀dẹ̀ náà, à sí Nàìjíríà. Security wa, mo ṣẹ̀ wọlé látàárọ̀, ilẹ̀ dẹ̀ ti ṣú, torí ọ̀sán ọ̀sán ló ń dùn ní UK sí. Tó bá ti di 3 o'clock ní sọ ní winter, ó ti dark, ó ti dàbí 8 o'clock ní Nàìjíríà. But ẹ lọ síta ń sè, bọ́ọ̀sì wà, àwọn ọmọ wà káàkiri, wọ́n wọ bọ́ọ̀sì, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n wọ train, wọ́n wọ tube. Ẹ kò sí nǹkan tó ṣe wọ́n. So nǹkan tá a fẹ́ ní fún wa náà ni ta fi ń pariwo. So Ọlọ́run á jẹ́ kó rí o, Ọlọ́run á jẹ́ kó rí. Ó ti kọ àwọn náà nìyẹn. So káwọn náà gbà báyìí. Á ti pariwo mọ́lẹ̀. Ẹ wò bàtà tó ń pariwo mọ́lẹ̀, ṣé wọ́n máa sọ pé òun ò gbọ́? Ṣé ó adẹ sọ àṣẹ ẹ wọ́n ní kíní kan tó bá kan ara àwò, ó ń bọ̀ wá kan ara ọdẹ.
Ọ̀rọ̀ àdẹ.
Àbí kí ni wọ́n ṣe ń pọ̀ wọ́n yẹn?
Oyè ni.
Bẹ́ẹ̀ ni sọ.
Oyè ni, oyè tó kan ara wo ń bọ̀ àkàrà ẹ̀, kódà àárọ̀ Òṣogbo Gẹ̀ẹ́sì máa joyè.
Ó máa kan ara Ó ti kàn wọ́n sí o. So èyí tá à ń pariwo tìmọ́lẹ̀ tìmọ́lẹ̀, àmọ́ ọmọ ẹni tó tún máa kàn lọ́la, bí ọmọ ọgán náà máa kàn lọ́la. Ṣé yẹ yín? Àmọ́ tó lọ́la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká fọ̀lú yìí mọ́, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká kí gbogbo àwọn justice area wa kàn ṣe what is needful, káwọn náà lọ sí kí òkú wọn mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí, káwọn náà ṣe nǹkan tó bá kọ́ nígbà ẹ̀kọ́ mú wá sílé, kó wá practice ẹ̀. Bọ̀tọ̀ ò ní ṣe yẹn, kó máa kàn wọ́n ní kọ̀ọ̀kan. Tó bá ń kàn wọ́n ní kọ̀ọ̀kan, àwọn náà mọ̀ bó ṣe rí lára. Dẹ́ nípa ti Naomi àti sọ yẹn ẹ, tó bá jẹ́ pé kó lọ bẹ ọba, kó lọ bẹ ọba, ṣe mọ̀ wọ́n ní ká ṣe bọ́ ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí. Tó bá yẹ pé yẹn náà ni ló máa jẹ́ kí ọ̀nà ẹ̀ là, kó lọ bẹ. Ṣé níbi ìṣe wà yàrá jí ti bá ṣe yìí, tẹ bá sọ fún mi, sorry òkè ń pẹ́. Nǹkan tó mo láàkà àwọn ọmọ ìlú yìí fún nìyẹn. Sorry òun pẹ́ lọ́nu wọn. I am sorry, I am sorry, wọ́n máa ti sọ fún yín. Sorry òun pẹ́. Naomi, tó bá yẹ pé yẹn náà ni, kó lọ bá kábíyèsí, kó lọ túbá, kó dẹ̀ súre fún, kó dẹ̀ gbàdúrà fún, kó dẹ̀ tọ́ sọ́nà.
Ọmọ ni ò kí ń mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, òun ti jẹ́, ó ti ra lọ́wọ́ nìyẹn. Kò sí, a ti sọ lórí program ní platform pé kò síbi tó lè jù sí. Ó ti bímọ fún wọn, ẹni tó bímọ fún yàn ó kúrò lálé ẹni. Nǹkan tẹ̀yìn Yorùbá máa ń sọ nìyẹn. So téèyàn bá dẹ̀ fọwọ́ tó bọ́mọ wí, á fòsì fà á mọ́ra. Kábíyèsí orí adé, ààbò yín o, ẹjọ́ tí Ọlọ́run, ẹ̀yin náà ṣe what is needful fún ìyàwó yín. Bó tẹ̀ jẹ́ pé kò tí àmọ́ bóyá ó ti divorce ìyàwó yín náà sì ni ọmọ yín ló dẹ̀ sì gbé dání. Wọn ò lè máa tójú ẹ̀ mọ́lẹ̀ kó dẹ̀ gbé orí adé dání, kẹ má fi pé ó máa taba orí adé, ó máa taba lọ́jọ́ kan. Social media ò kí ń gbàgbé nǹkan, ọjọ́ kan wọ́n á fi bú ọmọ yẹn. So ẹjọ́ tí Ọlọ́run, kábíyèsí, ẹ forí jì ìyàwó yín. Gbogbo nǹkan tó bá yẹ kẹ́ sọ fún, gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ṣe kó tọ́ sọ́nà, ẹ tọ́ sọ́nà. Gbogbo ibi tó lóun fẹ́ lọ, ẹ sọ fún bó ṣe máa rìn. Àwọn náà dẹ̀ lè sí mo dẹ̀ sọ̀pọ̀ wọn ń gbọ́ wa. Aláàjì, èmi ò sọ jìyẹn lọ. Ẹ ṣe gan tẹ fún mi.
Ẹ ṣé mà, yèyé òkè, ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Tó àwọn yẹn ti sọ̀rọ̀ tó pọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n ti sọ oríṣiríṣi. Akí Alájà Bùnmi, ìyá tó bí àwọn boys, káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ jẹ́ ká máa gbá apá abẹ́yẹn lọ sílé, ká sọ yòókù di ọ̀la lágbára Ọlọ́run. Tó lápá ọ̀dọ̀ yín lọ, ẹ dágbére fún gbogbo àwọn tí kán lè mọ̀ pé.
A kí gbogbo ilé o.
So ìpàdé kẹ̀dẹ̀ sọ fún pé ó tún dọ̀la. ká tó máa tún pàdé.
Ìpàdé wa A kí gbogbo ilé, ìpàdé wa di ní ọ̀la. Ọlọ́run Balẹ̀kọ́lá yóò ṣọ̀wọ́n gbogbo wa ju ọ̀la lọ. Orúkọ tèmi ni Tajudeen alias TJ.
Tó ẹ̀yin ará ilé wa, ẹ ṣé gan ni, á pàdé tó wá di lọ́la. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.